Ẹbí ni gbogbo wa.
Ẹbí ni wá, à ń bẹ̀ wọ́n pé kán jọ kán máa padà bọ̀. Tó ìyẹn dàbí ọ̀rọ̀ ta ní kásáré sọ.
Lórúkọ àwa sàbẹ náà.
Ẹ̀yin sàbí, ẹ̀yin náà bẹ̀bẹ̀.
A bẹ̀ wọ́n pé ká má bínú o.
Ẹ̀yin sàbí, ẹ̀yin náà bẹ̀bẹ̀. Ọlọ́run ṣe olórí àṣàbí ló wà lórí ètò.
Mo sọ pé Èmi ò wá studio lánàá, wọn àti kì mí.
Ẹ à lè kí yín.
Ẹni ìforúkọ ránṣẹ́ bí mo forúkọ ránṣẹ́, Aláàjì, ibi tí mi ò sí ẹni mo wà ń bẹ̀.
Àbẹ̀tẹ̀ ní
ẹni mo wà lábẹ́tẹ̀.
Àbẹ̀tẹ̀ ní ìdákọ tó bó ṣe jẹ́ àti bẹ̀ àwọn èèyàn, mo sì mọ̀ pé wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́. Tó ẹ̀yin tẹ̀ wá Facebook lẹ́ẹ̀kan sí, ìdí abájọ tá a fi ní kẹ́ bá wa share program yìí ni pé ọ̀rọ̀ kan wà tá a fẹ́ fi tó yín létí. Ó dẹ̀ ṣe é ṣe kó jẹ́ pọ́rọ̀ àṣírí ni, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé àṣírí pẹ̀lú àníyàn náà, ọmọ ìyá náà ni wọ́n.
Àṣírí, àníyàn, ọmọ ìyá ni wọ́n. Tá lè gbọ́n?
Ah, ìyẹn lèmi ò wá lè sọ.
Alájẹ gbọ́dọ̀ sọ torí ẹbí àwa náà.
Ẹ mọ́tò, ẹ wò.
Ta ni Táyé, ẹ ta ni Kẹ́hìndé, ẹ ta lè gbọ́n, ta làbúrò.
Ṣé mi mo ṣe?
Ẹ sábà máa rìn wá, Alájì. Alájì, àṣírí àti àníyàn, ta lè gbọ́n náà méjèèjì?
Pẹ̀lú Èmi ò mẹ̀gbọ́n o, kí n tó sọ kí ẹ tó lọ mọ ojú olúwẹ̀ káàkiri fún mọ́mí yìí. Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà.
Bẹ́ẹ̀ ni.
Bí a ṣe sọ̀rọ̀ yẹn, a mọ̀ pé one big family ni wá, QH Radio.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nígbà kan a fáwọn yẹn lórí ọ̀fẹ́ kan, ayé gbẹ̀ngbẹ̀, tí ò bá yípa àwọn tí ò fọ understanding sọ̀rọ̀ bàbá Mohbad àtọ̀rọ̀ justice, asọ́ngbà ẹ̀ pé kò sí ní tó burú nínú kéèyàn sọ pé version Wùmí lòún bá lọ.
Alájì. Kò sí.
Ẹ get?
Bẹ́ẹ̀ni.
Kẹlómìnìà bàbá lèmi bá lọ.
Opinion tó ń kálukú nù.
Ṣé ẹ mọ̀ pé nígbà yẹn àwa máa ń sọ pé àwa ò tẹ̀lé bàbá o, but ìtí bàbá gbé dání ó jọ ọmọ tiwa. Àti pé torí pé àwọn náà bí ọmọ ní ojú tá a fi ń wò wọ́n gbà yẹn.
Ọmọ. Lọ́rọ̀ wa ṣe ń papọ̀.
Ọ̀rọ̀ ṣe ń papọ̀. So but ibi tọ́rọ̀ dé dúró sí, ọ̀rọ̀ di yams pepper scatter scatter. Mo gbọ́ nǹkan kan tí wọ́n ní bàbá Mohbad ṣe wẹ́, Ọlọ́run nìkan ló mọ ibi tọ́rọ̀ ìbàjá sí.
Èmi ò tẹ́ ní.
Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, a fẹ́ kí ẹ súnmọ́ tòsí, kẹ́ẹ̀dẹ̀jọ́ kẹ́ bá wa share program yẹn ibikíbi tẹ́ bá ti ń gbọ́ wa. A máa pè ẹnìkan wọlé. Pípé tá a dẹ̀ máa pè, ọ̀rọ̀ la fẹ́ sọ pẹ̀lú nítọ̀hún. Nígbà tí ogun bá máa kó ìlú kan, ọ̀rọ̀ náà fi máa ń tẹ́lẹ̀. Tó bá dẹ̀ tó fẹ́ change mind wọn náà pé ogun ò tún ní kó mọ́, ọ̀rọ̀ náà wọ́n á tó sọ.
Ọ̀rọ̀ náà tún ni.
A máa pe ẹnìkan wọlé, ó dẹ̀ ní ọ̀rọ̀ tá a fẹ́ bó nítọ̀hún sọ. Ẹ̀yin náà lè rán wa pé ká ṣe àwọn ìwádìí yẹn, a dẹ̀ máa ṣe. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa bá wa share ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ̀ ń gbọ́ wa lélẹ̀, ẹ fọkọ yín ránṣẹ́ o. Ẹ jọ̀ọ́ o, kò sẹ́ńtà kì í darúkọ àfẹ́ntà bá rí o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tó ayé gbẹ̀ngbẹ̀, ká tó lọ kí àwọn ará lé.
Alájì.
Kí n tó kí yín rárá, mo fẹ́ kẹ́ kí àwọn ará lé.
Ṣé tẹ bá kí mi, ṣé yóò dénú yín? Torí kí tẹ̀ ń fẹ́ kí àwọn aráalé ó dénú tèmi.
Ṣé ó dénú yín?
Ayin.
Ẹ kí ẹ tán ná. Nígbà bá wa kí ẹ tán,
Ọ̀dà.
níwà àmọ́ ibi tí mò ń lọ.
A tún ti dé, Alájì. Àwa aládé.
Dídé ládé,
Adétọ́lá tọ́lá. Akí gbogbo ilé òpè akú Jímọ̀ olóyin ọjọ́ tòní.
Ah,
Akí Jímọ̀ olóyin ní gbogbo Jímọ̀ tó bá ti bá wa láyé, Alájì, olóyin ni, kò sí Jímọ̀ ẹkún nínú ọ̀rọ̀ wa torí pé oore ọ̀fẹ́ láti ọjọ́ tòní láti ń kí gbogbo múmìnì àti múmìnì òdodo pé akú Jímọ̀ ọjọ́ tòní.
Olóyin Ẹ máa share ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook.
Àwa kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí Facebook, tẹ́ ń wò wa lórí Facebook, tẹ́ ń gbọ́ wa lórí rédíò, àtẹ̀yin tẹ́ máa padà wá lórí YouTube, là kí wa pé akọjọ́ tòní o. Àtúntìdé sórí àkànṣe iṣẹ́ wa tọjọ́ tòní, ètò yín, ètò wa, ètò current affairs. Àwa ń kí gbogbo ẹ̀yin ìyá wa pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio, à ń kí wa pé ẹ ṣé o. Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fún àwọn aláṣẹ Èdùmàrè. Àtúntìdé lẹ́ẹ̀kan sí lọ́jọ́ tòní látàgbàbí ká máa kí màmá wa, matron wa, ìyá àbèjì rere.
Ìyá ẹgbẹ́ QH Radio.
ẹ ṣeun. Ìyá ẹgbẹ́ QH Radio, matron wa, a kí ní gbogbo ìgbà, àtúnkí lónìí pé ẹ ṣeun o, ojú òní tí bákan náà la kí yèyé àtàyè ṣe àti gbogbo ẹ̀yin màmá màmá pátápátá, a kí pé ẹ ṣeun o, a kú ọjọ́ tó.
Àmín. Ìyáàfin Monique.
Lórúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbẹ́ tí ogun mọ̀ sí àyíbọ̀ wọn gba pa bíi wọ́n á kí Alájí náà pé ẹ káàbọ̀ sórí ètò, Alájí.
Èmi nìyẹn, kò dùn mọ́ mi kíkí tẹ kí mi ò dùn mọ́ ẹ. Gba kíkí yín, àyè gbẹ̀gbẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò, àyè gbẹ̀gbẹ̀.
Ẹ ṣeun Alájí, ó dùn mí mi.
Tó ẹ̀yin ará ilé, ajẹ́ pé bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ pé kò sí á ti sọ̀rọ̀ tó pọ̀. So ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a padà ká máa ṣe bá ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ti wọlé sórí ìlà. A kí ìyá ẹgbẹ́ wa o, Akí Lọ́lí Mama.
Akíwọn.
Akí Ginger, akí Lolicious, akí Dynamic, akí Queen, akí Yarere. Ṣe rí kíní kan táwọn èèyàn understand ni pé ayígbẹ̀gbẹ̀ Queen Lọ́lí Mama, Precious Lọ́lí Mama, Dynamic Lọ́lí Mama, Ginger Lọ́lí Mama, ṣé àwa la fún wọn lóye yẹn?
Alhaji. Àbí o.
Ṣé àwa la fún wọn láwọn orúkọ yẹn?
Àwa kọ́.
Ṣé báwọn ará lé ni?
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ pé performance wọn ló jẹ́ káwọn èèyàn fún wọn.
Ìyá àbèjì gà wá kọ́ra fún àwọn náà sọ pé ìyá àbèjì là torí pé wọ́n tọ́ wa.
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn láti understand wọn? Ẹ wò, téèyàn bá fẹ́ dán mi, téèyàn bá fẹ́, ẹ wọ ẹlẹ́gbàgbà ayé kò tọ́.
Táwọn la fún wọn lórúkọ ni.
Ìyẹn ti ẹ̀dùn yín.
Wọ́n jẹ́ Mr. Ayékòótọ́.
Ọjọ́ kan kí wọn wọ́n tún pè wá pé ṣe é pé tó bá pé kọ́lọ̀ kó ṣe ayé kò tọ́ lẹ́ni tó máa lówó.
Wọ́n jẹ́ Big Brother. Ọlọ́run ti ṣe wọ́n bẹ́ẹ̀.
Kọ́lọ̀ kó bá wa gbé wọn ga.
Bẹ́ẹ̀ ni.
Tó bá pé ayé kò tọ́ dàbí Lọ́lí Màmá.
Tápẹ́ padà ń jọ pé ẹ̀ kí mi dáadáa.
Ọjọ́ tán pè wá Ṣé wọ́n ní sọ pé torí pé ó lówó ló fi ń ṣègbéraga?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àmọ̀ pé tó bá fi máa di òye ọdún tó ń bọ̀, Ọlọ́run á ti bá wa gbé ayé kò tọ́ ga.
Àmín, àmín Ọlọ́run.
Ibi tí mò ń lọ ni pé ẹlẹ́gbàgbà ṣe lọ́jọ́ yẹn, ó sì dùn mọ́ mi nú. Wọ́n láwọn tó fẹ́ tó orúkọ àwọn gbọ́. Tó bá jẹ́ Lọ́lí Màmá náà sọ bẹ́ẹ̀, ṣe ẹ̀gbọ́n tó ní táwọn yẹn wà pé wọ́n á nítorí pé ó ti lówó ni.
Wọ́n mọ̀ máa ṣe ń yẹ tó ipa àbẹ̀rù wọn ni.
Ṣe mọ̀ tó ẹ̀yin ará lé, tẹ́ ẹ bá lórúkọ 10, ẹ fi ránṣẹ́ kẹ́ ẹ mọ̀ jájàdì, àwẹ̀lé, àdùgbín, àkànní tèmi gan, kẹ́ ẹ tó máa jẹ́kun àti gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́, ẹ̀yin ẹ kọ́ sínú orúkọ yín kẹ́ ẹ fi ránṣẹ́, kẹ́ ẹ wò bóyá ní kí yín. Gbogbo kan tá a fi ń pe Lọ́lí Màmá yìí, àwọn èèyàn náà ló fún wọn, kò ṣàwà Tó mo mọ̀ pé bá a ṣe sọ yẹn ẹ̀dẹ̀ ti gbọ́.
Bẹ́ẹ̀ ni o. Aláàjì jẹ́ rántí pé bẹ́ẹ̀ bá tún pè wọlé, wọ́n sọ pé Aláàjì, orúkọ tí mo fún Lọ́lí Màmá ẹ pé o.
Ọlọ́run ní dáre wa rú. Ẹ tí ì fi tèmi kún. Sọ ẹjọ́ ẹ̀yin èèyàn, tẹ́yìn náà bá fẹ́ orúkọ tó pọ̀, ẹ wò, ẹ̀yin ẹ ṣáà máa pèsè orí ètò dáadáa. Ẹ rí i pé àwọn yóò fún yín lórúkọ, wọn á da orúkọ bòyìn tẹ́yìn kó máa rò pé.
Èyí ṣáà ní top striker.
Ẹ wò Yékìtì.
Top striker.
Mọ́rẹ́mí, ah, àwọn ilé ìyé Èkìtì ò ní gbà ẹ lọ. Ẹ kú lé o. Àlẹ́ Èkìtì sọ fún mi níjẹta, Aláàjì ẹ̀ tí ì kí mi o. Mo ní, "Ah, màmá, mo ti kí yín." Wọ́n láwọn ọ̀gbọ́n tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé káàbọ̀ sórí ètò yìí. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ má bá wa share ẹ̀ torí pé ibi tá à ń lọ ẹ ó jìn díẹ̀. Tó ẹ já sáré mú polówó kékeré kátàrí mu wá. À ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, ẹ bá wa share program yìí dáadáa, torí pé ọ̀rọ̀ tá a fẹ́ sọ, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú káwọn blogger kan gé sí wẹ́lẹ́wẹ́lẹ́, Kan pín wẹ́lẹ́wẹ́lẹ́, wẹ́lẹ́ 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 wẹ́lẹ́.
Kan pín. Káyọ̀ àdá tì í.
Ìdí tá a ṣe bẹ̀yìn nìyẹn pé kẹ́ ẹ bá wa share ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ, ìwádìí la máa ń fi mọ kí ló ṣẹlẹ̀ gangan nínú ọ̀rọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Èmi nìyẹn o.
Ẹ ti pariwo ju
Torí pé ó wá láti inú yín ni.
Ó wá.
Mo rí lójú yín, Aláàjì. Wọ́n lọ opportunity kébì náà fi pariwo.
Tó akíyà ẹgbẹ́ wa, matron wa, màmá olóyè rẹpẹtẹ, Lọ́lí Mama, Ginger, Precious, Queen, ìyá rere àti gbogbo àwọn oyè ńláńlá míì tí gbogbo ẹ̀yin èèyàn ti fún wọn. Ẹ sáà mọ àdè ẹ̀kún Lọ́lí, ṣùgbọ́n ẹ má fa ice lọ́lí sí o. Lọ́lí Mama, ìyá ẹgbẹ́ wa, ìyá rere gẹ́gẹ́ bí grandma àfẹsẹ̀ máa ń pè wọ́n, Queen gẹ́gẹ́ bí ẹlẹ́gbọ́n àgbà ṣe
Oh, yes, mama.
Lọ́líṣíọ̀s látọ̀dọ̀ tí akíyà rere, akíyà ẹgbẹ́ wa, matron wa, Lọ́lí Mama, ẹ káàbọ̀ sórí ètò ma. Ká wá lọ sọ́dọ̀ yèyé
àtàyè ṣe.
Ẹ mọ̀ tán bá ní yèyé tó ń tún ayé ṣe, a máa ń sọ̀rọ̀ yẹn pé ìyá àfihàn ní kàkí pẹ̀lú Ayé gbẹ̀ngbẹ̀, téèyàn bá wà nínú classroom, ṣe é mọ̀ pé performance oníkálukú ló máa sọ̀rọ̀ report card tó kálukú máa gbà. Èèyàn kan ló ṣàgbà ló máa ń gba first position, ẹlòmíì àgbà second, ẹlòmíì àgbà third, ẹlòmíì àgbà títí tí ó fi dórí bó ṣe lọ bẹ́ẹ̀.
Ẹlòmíì ó sì kẹ́yìn òru gbogbo ẹ̀.
Ìtàn try láti sọ ni pé mo bẹ̀ mọ́mí wa kan lọ́jọ́ kẹjẹ fún lápẹ̀rẹ̀ yẹn. Mọ́mí wa yẹn, mo bẹ̀ wọ́n lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n làwọn bínú pé sànù wa ti máa ń pè irú tó ṣe lọ́lí màmá yìí. Àwọn kan ti accuse sànù wa náà, but ọ̀nà tí wọ́n gbà fi accuse àwọn méjèèjì ó yàtọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Wọ́n ní sàn wọ́n náà ti máa ń pẹ́ jù lórí ikọ̀, but ẹ wá gbọ́, ẹni tó wá complain pé wọ́n máa ń pẹ́ jù lórí ikọ̀ yẹn, ẹni yẹn ò pè sórí ètò rí. Ẹ̀yin náà wò nǹkan.
Bàbá ẹni yẹn pè lẹ́yìn ètò.
Lẹ́yìn, no, if message tún ni.
Message tún ni.
Ṣe ẹ imagine? But sam lélẹ̀ kí wọ́n náà má jẹ́ kán sick.
Àmín.
Tó bá sick gan, a máa ń rí nínú voice wọn pé wọ́n ní malaria. Wọ́n á ṣètò perform láti dá ṣètò. But ẹni tí ò wá dá ṣètò ó wá ń sọpá àti fún wọn láyè jù láfi ní kẹ́ ẹ jọ̀ọ́.
rárá,
Ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àbẹ́yìn tẹ́ ń gbọ́ wá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wa gba sùúrù o.
Ó gbà.
Ẹ máa ṣe sùúrù. Ṣe rí ìfẹ́ tẹ́ fi ń gbọ́ wa yẹn náà ní kẹ́ fi máa follow wa.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Alhaji.
Ìfẹ́ tẹ́ fi ń gbọ́ wa yẹn, òun náà ní kẹ́ máa fi follow wa. Ojú dẹ̀ ní tí ẹ ṣáà máa gbọ́ wa nítorí pé ẹ nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe jẹ́ nìyẹn. Ibi tá a dé, à ń kí yèyé àtàyè ṣe.
Akíakíá.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Àkí wọn pé wọ́n káàbọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Díje bàbí ìtẹ̀ máa fẹ́ bukọ́ wọn jẹ́ Akínpẹ̀lú, Akínpẹ̀lú. Mu ni wọ́n làwọn èèbò bọ́ ṣe máa mo ní ṣé èbò wà lẹ́yìn. Akíyàfin Monique Akínpẹ̀lú, yèyé àtàyè ṣe, QH Radio, káàbọ̀.
Akínpẹ̀lú,
Mrs Abibat láti Amẹ́ríkà, Akí wọn pé wọ́n káàbọ̀.
Akí wọn.
Adẹ kí Mrs Ọlábímpé, àkí àwọn náà.
Bẹ́ẹ̀ni.
Àwa kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akí wọn.
Àwọn náà ti pẹ́. Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà láti the Republic of Ireland, wọ́n ti pẹ́, wọ́n àjẹ́ fi wálẹ̀ láti gbà yẹn. Mi ò kò sí bàbá wọlé sórí ètò tí wọ́n lè sí lórí ètò, a sì lè mọ́ dákọ̀ wọn. Bákan náà la kí senior prophetess Mama J.
Mama J.
Àwọn la ní wọ́n máa ìdí àwa lánàá pé kí gbogbo ìyá, gbogbo bàbá, ẹ jẹ́ àpàdà. Ambassador Mọ́jì ó bàjẹ́ agbọ̀rọ̀ dùn sọ́jọ́ wà tá à ní dákọ̀ màmá. Màmá ti wà pẹ̀lú wa tipẹ́.
Tipẹ́tipẹ́.
A sì fi wọ́n lẹ̀, àwọn náà fi wá lẹ̀ tì sí. Bákan náà la kí san wa Mrs Abraham
Ìlọ.
Pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Ọmọ́tọ́lá Ọlárẹ̀wájú, a kí wọn pé wọ́n káàbọ̀.
Akí wọn.
A dẹ̀ kí Mrs Margaret Agboola, grandma làwọn náà láti UK.
Akí wọn káàbọ̀.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Tó Alájà Fatima Raji láti Atlanta, Georgia, A kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Georgia.
Mr Adéyẹmí Babson láti Kòròdú, Akẹ́yìn náà pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akí wọn káàbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Ọmọwá, UK làwọn náà wà. A kí Mrs Ọmọwá ìpè Wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí ìyálòde Mrs Antonia.
Plan A, plan B, títúbi dé Z.
Ẹ̀hẹ̀, tó fi ẹ̀wọ̀n kan sìn ayé kò tọ́ mi fẹ́ kí wọn. Ṣé ẹ̀ mọ̀dí tí ì ṣe fẹ́ kí wọ́n sìn? Òun ni pé wọ́n ti wọlé sórí ètò. Mo ṣe wá fẹ́ sọ̀rọ̀ yẹn pé èèyàn bíi méjì tó ṣẹ́kù, Evangelist Stephen, ẹ jọ, orúkọ àwọn tó ń donate fún engineer Evangelist Stephen náà ti donate, àwọn náà ti second senior prophetess Mama J sìn.
Ẹ ṣeun, Evangelist Stephen.
Senior prophetess Mama J, wọ́n dọ̀rọ̀ yẹn sílẹ̀ lánàá. Wọ́n donate sí wọn. Evangelist Stephen, gbogbo wọn, àwọn tó donate, a máa list orúkọ wọn jáde. Ẹ tó máa imagine o. A tó lè list orúkọ àwọn tó donate fẹ́ nìyẹn.
A dúpẹ́.
Káwa sọ pé a fẹ́ dúpẹ́, ẹ máa gbọ́ o, káwa sọ pé a fẹ́ dúpẹ́ lórúkọ àwọn tó donate fẹ́ nìyẹn, àwọn mẹ́ta bá tó sọ pé àtúndárúkọ ta wọn, àwọn tó donate fẹ́ nìyẹn la fẹ́ àkẹ́yìn lọ́tọ̀.
Dandan nìyẹn.
Àbíbò láti ẹ̀ tí ẹ̀ mọ́ ta fẹ́ sọ gan mọ́ báyìí.
A mọ̀ sọ bá a ṣe sọ yẹn Alájẹ.
Torí kò tiẹ̀ yé mi mọ́. So Evangelist Stephen, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. A sì máa list orúkọ gbogbo àwọn tí ó support wa. Ibi tí mò ń lọ ni pé ẹlẹ́gbàá àgbà ò tí ì wọlé bọ̀, mo fẹ́ sọ̀rọ̀ yẹn, òun ni message wọ́n ṣe wọlé sìn. Ẹ get? Àmì tí mo sọ̀rọ̀ yìí, mo ní ah, tẹ́lẹ̀gbọ́n àgbà bá tó gbọ́ pé àwọn kan sọ pé à ń kí lọ́lí màmá jù làwọn ò fi bá wa dá sí donation, ó máa domi tútù sí wọn lọ́kàn, torí pé kò yẹ ká máa ṣọ́ra wa. Ẹ̀yin ẹ̀kan forúkọ yín ránṣẹ́ kẹwàá ò bóyá máa kí yín àbá ní kí yín.
Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà la kí Mrs Id Noble, Yèyé Oge wa, àti Mr Moses D1 láti France.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, Princess Timi láti Abuja, àwọn náà ti wọlé sórí ìlà. Àwọn gan náà tiẹ̀ tó ti béèrè pé account number ẹni yẹn, pé ká account number tá à ń lò, pé ká fi ránṣẹ́. Ṣe mọ̀ pé àwọn ìyá wa ti jẹ́ wọ́n ti jèwúrí awo olùgbẹ́bẹ̀. Ẹ̀rí pé àwọn ìyá ti ń dìde, àwọn bàbá ti ń dìde.
Nígbà tó ti gbórúkọ àwa sábẹ́.
Sọ abẹ́rẹ́ àbí senior prophet ẹni ọmọ jẹ́ tí wọ́n bẹ̀bẹ̀ lánàá yúrò sọ abẹ́ kó sọ abẹ́.
Ebi mi náà sọ̀rọ̀ lónìí.
Ẹ jẹ́ ẹ̀yin lẹ́yìn ẹ̀ tọ́tọ̀ tànà.
Àwọn àṣàbí, àwọn àbèjì.
Ṣé ẹ̀yin tẹ́ tọ́tọ̀ tànà? Àní senior prophet mama jí lọ́ọ̀lì màmá náà dẹ̀ sọ̀rọ̀ lánàá. Ìgbà tó pè wọlé, wọn náà rọ àwọn èèyàn pé kóníkálukú ká ṣe bá a ti ń ṣe é pé bí ẹbí wa ṣe rí tẹ́lẹ̀ òun nìyẹn.
Tẹ́lẹ̀,
Mo mọ̀ pé nǹkan méjì náà ló fa problem. Àwọn kan ní ti bàbá Mohbad, àwọn kan ní torí pé a máa ń kí lọ́ọ̀lì màmá jù. Kò sí bá a ṣe fẹ́ ṣe, á sábà bẹ̀ wọ́n náà ni.
Nígbà bá rẹ̀ ń kí mọ́mi wájú, kí ni káwọn àbèjì wa máa ṣe? Ẹ mọ̀ jẹ́ káwọn àbèjì máa ronú. Àwọn àbèjì gidi.
Káàtẹ̀ pẹ́ ìrònú ni kò bá dáa.
Ìbejì rere.
Ẹ mọ̀ ẹ fẹ́ máa sunkún ni.
A máa sunkún ni.
Tó adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ìyá wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹni tó bá lórúkọ tó fẹ́ ká sọ, ẹ̀yẹ kan fún wa lórúkọ yín. Borúkọ yín bá ṣe ní kó gùn tó, ẹ kọ gbogbo ẹ̀ ránṣẹ́. Tó akí Princess Timi láti Abuja pé wọ́n káàbọ̀ sórí ètò. Ọmọ Jagun láti Libya.
Àkíwá.
Ayé gbẹ̀ngbẹ̀, ọjọ́ wo la dé tá a dárúkọ ọmọ Jagun? Àfi tó ọmọ Jagun Kò dẹ́ ń fẹ́ sọjọ́ tọmọ Jagun kì í sí lórí ètò.
Tó bá sí lórí ètò. Bẹ́ẹ̀ ni.
Ó ní oṣù máa ń yà mí lẹ́nu tó bá sọ pé àkìlọ̀ ní màmá jù ẹ ń bá wá.
Ṣé bọ́lá ìtẹ́ ń ṣe lónìí yóò tún yàtọ̀ díẹ̀.
Ẹ àti ẹ̀ ti ṣe àti ṣe náà tẹ́lẹ̀.
Wọ́n mọ̀ wípé Àmọ́ ṣe náà ni.
Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ẹlòmíràn sọ ńjọ́ kan, wọ́n ní orúkọ Lọ́lí Màmá ó ti pọ̀ jù. Mo ní sà, ṣé ẹ gbọ́ nǹkan tá a sọ pé Lọ́lí Màmá ń ṣe ni? Wọ́n láwọn gbọ́. Gbogbo orúkọ tẹ̀ ń wò yẹn, kò ń ṣèmi ni mo fún wọn. Àwọn náà dẹ̀ mọ́ wà lórí àtẹlẹ́mí sọ pé orúkọ tèmi náà fún wọn ẹ̀ tí àwọn kọ̀ọ̀kan bẹ ti pé ńgbà oṣù mi ní tiẹ̀ pé kankan.
Àwọn tó dẹ̀ fún Àwọn tó dẹ̀ fún ọ dẹ̀ wọ́n appreciate wọn ni.
Ó tán, kò jù bẹ́ẹ̀ lọ.
Kàbíyèsí Ọlọ́run.
In fact, kọ́lọ̀ kó bá wa bless gbogbo èèyàn. Ẹ̀ ẹ̀ dẹ̀ máa gbọ́. Mo sọ fún yín pé kọ́lọ̀ ń gbé ayé kò tọ́ ga, kọ́lọ̀ ń ṣe ayé kò tọ́ lólówó, Kọ́lọ̀ ń ṣe ọmọ jagun láti Libya, kọ́lọ̀ ń ṣe wọn àwọn méjèèjì yẹn, kọ́lọ̀ ń ṣe Mr Seun Agége lọ̀gá wà, Kọ́lọ̀ ń ṣe wọn lólówó.
Àtẹ̀mí náà. Lólówó. Agége lọ̀gá wà.
Ọjọ́ wo la kì í praise wọn? Ṣé wọ́n ń gbowó lẹ̀? Ẹ gẹ́gẹ́ tí mo sọ.
Bẹ́ẹ̀ni.
Punctuality ó wà important jù nínú anything téèyàn máa ń ṣe. Ọwọ́ pé ẹni yẹn wọn lè má sí lọ lọ́lí màmá sí ìgbà tẹ́ bá tó sọ̀rọ̀ wọn lẹ́yìn lẹ́tọ̀ wọn kò wọ́n gbọ́ program lọ́wọ́.
Ẹ jẹ́ tí ẹ bẹ tán, bàbá ti wò orí ètò ayékòótọ́ máa ń pè yín pé Aláàjì ṣe kò sí o àti rí lórí ètò.
Ṣe mọ ìtàn sọ ẹjọ́ ṣe ẹni tẹ́ bá fẹ́ try wa, ẹ̀yin náà ẹ ṣáà máa gbọ́ ètò dáadáa kẹ́ẹ̀dẹ̀ fi yòókù lẹ̀ fún wa. Tó aki Mr Sharp Sharp láti London, àwọn old fans wa rèé. Ìgbà míì a máa ń dárúkọ wọn, ìgbà míì a kì í dárúkọ wọn. Kí ló dẹ̀ fà á ní àfọjọ́ tí wọn bá ráyè gbọ́ program? So lẹ́yìn ìgbà náà, a kí màmá ẹ̀rí Grandma Busari láti Canada. Ìgbà wo la kì í dárúkọ wọn? Màmá yóò lè mọ́ sábà sí lórí program àfi tí wọn tó bá busy ló ṣẹ́kù. Mr Azeez Ọláwálé, àwọn náà máa ń predict Tinubu máa ní ìbò kìnnì kan ní Kano, Tinubu máa win ní Bayelsa ìkankan. Àwọn old fans rí àdèlè máa dárúkọ wọn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá rí forúkọ ẹ kù díẹ̀ káàtó, ẹ ṣáà máa bá wa forúkọ yín ránṣẹ́. Àǹtí Yétúndé láti Badagry, old fans ni wọ́n. Mrs Susan Ogunaike láti California, àlè má dárúkọ wọn. Mrs Alaka láti Èkó, àlè má dárúkọ wọn. Tó ṣé àti kí ẹlẹ́gbọ̀n àgbà?
Àti kí wọn. Wọ́n wọlé.
Wọ́n wọlé, àfọ̀rọ̀ wọn sọ̀rọ̀ ni.
Sọ̀rọ̀ ni.
Tó ẹlẹ́gbọ̀n àgbà, a kí yín o. Ẹ mọ̀ da studio rú o, láfi ní asáré kí yín o. Tó
Àgbà fún yín o.
Ọwọ́ rè lókè. Ẹ̀yin èèyàn, ṣe ká lọ gbọ́n tá a fẹ́ gbọ́ àbí àyè gbẹ̀ngbẹ̀? Ṣé ká pè tá a fẹ́ pè? Ṣé á gbọ́n tá a fẹ́ gbọ́?
Àgbà àti lọ polówó ọjà.
Àti polówó ọjà.
Àti dé.
Àti kí àwọn aráalé.
Àti kí àwọn aráalé.
Àti bí àwọn èèyàn.
Ẹ ti kí mi, mo ti kí yín, àti bí àwọn aráalé.
Ìsọlẹ́nu mo mọ̀ fi tọ̀dọ̀ tí
Wọ́n sì ti gbọ́.
Tó ẹ̀yin ará lébò ni, ṣé ká lọ pé ẹn tá a fẹ́ pè? Ok, ẹ jẹ́ á lọ lórí ètò. Wọ́n ní òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ilé ayé yàlàjì.
Ó fẹ́ ṣe díẹ̀. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe. Tówe bá sọnù,
Kí láti máa ṣayé yìí sí o, Alájì, kò yé mi.
Kò yé mi gan. Ayé tó tó.
Ayé tó tó.
Ayé tó tó, ayé mọ̀lẹ́. Mo fẹ́ kí a sọ̀rọ̀.
Mo fẹ́ ká sọ̀rọ̀. Hello.
Pẹ̀lú ọ̀gá mi sà, ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwọn èèyàn mọ̀ pé Arífà mo fẹ́ pè. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Láti last week tí voice note kan ti ń lọ tó ti ń já rànràn, ẹran kí mo ti ń sọ pé mo tiẹ̀ fẹ́ kárífà send the voice note yẹn fún wa. Bọ̀ mi ò rántí láti béèrè kínní yẹn. Ìdí tá a fi tí ì play ẹ̀ lórí afẹ́fẹ́ láti gbà yẹn nìyẹn. But àwọn èèyàn wá ń pè mí, wọ́n ń bi mí pé Ṣáà ní dá sí ọ̀rọ̀ voice note tí bàbá àtàrífà tó lu jáde ni.
Ṣáwó ò ní dá sí i ní.
Wọ́n á rí i pé ọ̀rọ̀ yìí ti fẹ́ kọjá bó ṣe yẹ. Instead kí n béèrè voice note, ẹ jẹ́ n kúkú pé ẹni tó ju voice note ìta. Arífà.
Ẹ kọ́ ọ̀rẹ́ sà.
Bó o lọ àṣejẹ́ ọ̀rọ̀ voice note tẹ́ ẹ mọ̀ jù ta ọmọ mi gbòòrò títí. Èmi sì mọ̀ pé ẹ̀yin sábà fẹ́ gbérù nǹkan bẹ́ẹ̀ jáde. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti bàbá tó fi wá di pé voice tẹ́ ẹ jù ta, ẹlòmíì dákú gbọ̀nràngànràn pé hee, àṣírí tó tó báyìí ṣe pé ń bẹ ní kọ̀rọ̀? Kí lẹ rò débẹ̀? Kí ló fà á? Kí ló dé tẹ́ ẹ fi tú bàbá síta gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀? Ìyẹn mo ní kí n béèrè lọ yín lórí ètò. Orí ètò lẹ́sìn wà, gbogbo ìyẹn náà ń gbọ́ yín.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe kọ̀mọ̀dá mi. Ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo etí tó ń gbọ́ mi. Èmi náà ní Arífà ńlá jogún ọmọ ọ̀dọ̀ àgbà. Bàbá ò ṣẹ̀mí, bàbá ṣe tiwọn ni, wọn ò ṣe tọ́lọ̀.
Ah, bàbá ọ̀sẹ̀ yẹn, ẹ sì ju voice note síta, wọ́n sì sẹ́yìn.
Ẹ ṣe rí, nígbà míì èèyàn máa ń fọ̀rọ̀ síkùn bí àgbà téèyàn á fi gbígbọ́ ṣàìgbọ́. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó sún èmi náà kàn gírí.
Ok, ọ̀rọ̀ kan ló sún yín kan ògiri.
Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó sún èmi náà kàn gírí.
Ṣé pé nǹkan kan ló ṣẹlẹ̀ tó sún yín kan ògiri tẹ́ fi jù síta àbí?
Mi ì rò pé Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àgbà máa ń pòwe kan pé tí n bá mú ajá lẹ́yìn, tó o bá nà, ajá mi kọ́ ló ń nà, èmi ló ń nà.
Ẹ bẹ́ẹ̀ nìyẹn wà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tí bàbá pè mí lájá
Ajá kẹ̀?
Lórí TikTok.
Sọ́pẹ̀ ìlàjà ni?
Bàbá pè mí lájá.
Ah, bó o lẹ ṣe ju ajá?
Àwọn sọ̀pọ́tà wọn pè wọ́n lóru ọ̀gànjọ́ ńjọ́ kan wípé kán wá. Arífà sọ nǹkan kan lórí prógráàmù rẹ̀ o, Arífà lòun máa ń fún yín lówó, ṣárífà fún yín lówó rí? Bàbá dẹ̀ fi òwe lélẹ̀. Bàbá ní Arífà ò ṣe nǹkan kan fáwọn rí, lẹ́yìn tó bá rí àwọn kó dọ̀bálẹ̀, torí tí ajá bá rí egungun ó máa ń dọ̀bálẹ̀ ni, ẹ̀dẹ̀ fílẹ̀ kó máa dọ̀bálẹ̀ ẹ̀ lọ.
Ok, ẹ ti àpẹẹrẹ ẹ fi hàn pé bí bóyá ajá lẹ jẹ́ lóòótọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, bí ajá náà lè pè é lérí àyẹn.
Wọ́n sì ní wọ́n sọ ó lè fún àgbà kò ṣẹ̀dìgbà tán bá fi gbogbo ẹnu là á. Ó ti yé mi. Mo kàn rẹ́rìn. Lẹ́yìn ìgbà yẹn mo bọ́ síta, mo tún bẹ̀ wọ́n pé bàbá ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn kínní, ẹ má jẹ́ kán gbé yín kọlù mí, ẹ má jẹ́ kán gbé mi kọlù yín.
Kọlù yín.
Alájì, tẹ bá rántí, lẹ́yìn ìgbà yẹn lẹ pè mí pé Arífá, mi ì fẹ́ràn èyí tí mò ń gbọ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ láàrin ìwọ àti bàbá. Mo fẹ́ yanjú ẹ̀.
Mo ṣe débi pẹ́yìn àti Mr Muyiwa orí ètò yìí láti fi sórí conference call gan tó involve àwọn náà.
Tá a dẹ̀ yanjú ẹ̀.
Mo sì bí léèrè kinní kan rí.
Mo ló dáa.
Mo bí léèrè kinní kan rí, mo ní ṣẹ̀yìn àti bàbá, ṣé ẹ ríra rí? Ṣé ẹ mọ̀ra rí? Òun ló fi ya èmi lẹ́nu gbà mo á gbọ́ voice note pé àṣìpẹ́ ti jọ sọ̀rọ̀ àṣírí tó pọ̀ tó báyìí. Tọ́rọ̀ ọ̀rọ̀ tẹ́ jù síta yẹn, ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí ní gbogbo nǹkan tẹ́ jù ta yẹn, àṣírí ńlá ni.
Rárá o, rárá o, ọ̀rọ̀ tí mo jù síta yìí, ọ̀rọ̀ eléyìí ṣe é gbọ́ sétí o.
Ọ̀rọ̀ táwọn ìyá wa ń káwọ́, wọ́n mọ̀ ń káwọ́ mọ́rí màá ni.
Ó dàbí ìkan nínú 30. Bí ìkan nínú 30. Wọ́n ní mélòó la fẹ́ sọ nínú eyín adípèlé? Ṣé àwọn ètèmi àti wọ́n jọ sọ Bíi kán ní ẹ̀jẹ̀ ò ní kú ká dẹ̀yìn ẹnu, ọmọ lè jogún bàbá, bàbá lè jogún ọmọ. Mélòó mo fẹ́ sọ?
Ṣé ìyẹn bàbá Mohbad sọ fún yín pé àwọn lè jogún Mohbad?
Ah, ọlẹ́jẹ̀ ò ní kú ká dẹ̀yìn ẹnu kẹ. Ọ̀rọ̀ ò tí ì kàn án. Nígbà tí ọ̀rọ̀ yẹn jà ràn ìràn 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 nílẹ̀, mo fara dà á. Mo gbójú kù ń bẹ̀. Lẹ́yìn ìgbà náà ni bàbá bọ́ta, tí bàbá wa sọ fún gbogbo àgbáyé. Ẹ mọ̀ pé òru náà kọ́kọ́ pè wọ́n. Lẹ́yìn ìgbà náà bàbá bọ́ta lọ́sàn-án gan, tí bàbá wa sọ fún gbogbo àgbáyé pé èmi ò ṣe nǹkan kan fáwọn rí o, kànràn bẹ́ẹ̀ èmi lèmi tún ń tọrọ lọ́wọ́ àwọn. Táwọn bá dẹ̀ ṣí owó tí àwọn ti fún mi, ó kù 50,000, ó kù 30,000 tá a fi pé 1 million. Wọ́n làwọn fún mi 700 nígbà tí mo fẹ́ ṣe fundamental human rights, wọ́n arrest mi. Àwọn wá kí mi ní prison, àwọn fún mi ní 20,000. Wọ́n láwọn pé ìyàwó mi, àwọn fún ní 50,000.
Ṣáwọn náà ṣírò gbogbo àwọn owó yẹn?
Lẹ́yìn ìgbà yẹn.
Ṣáwọn náà ṣírò gbogbo àwọn owó yẹn?
Lágbára Ọlọ́run, evidence ẹ̀ wà, mí ní sàn kankan pa wọn.
But ṣé àwọn
Láì ṣe pé ó bá rí bẹ́ẹ̀, wọ́n lẹ́lẹ́dàá tí wọ́n.
Ṣé wọ́n sọ fún yín gbogbo ìgbà yẹn pé ṣé bí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ọmọ wọn náà ni wọ́n mú yín lé lórí náà?
Ẹni tí yóò bá bani lórin jẹ́ kò ní kọ́ béèyàn ṣe kọ́. Nígbà tí ọ̀rọ̀ wa rí bó ṣe rí, síbẹ̀ náà mo tún fara dà o.
Ẹ má gbàgbé pé ẹ má gbàgbé pé Ẹ má gbàgbé pé ẹ sọ pé nǹkan kan ló sun yín kàn gírí tẹ́ fi ju voice yẹn síta.
Àmọ́ mo dá owó wọn padà.
Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ débẹ̀ o.
Òun náà mo ń ṣàlàyé fún yín. Lẹ́yìn ìgbà náà mo dá owó wọn padà fún wọn.
Ah, ẹ padà send owó yẹn padà fún bàbá?
Mo dá owó bàbá padà fún wọn lágbára Ọlọ́run.
Ṣé wọ́n sì mọ̀ pé send ẹ̀ padà sáwọn?
Lágbára Ọlọ́run, kódà mo tún send receipt yẹn sí wọn WhatsApp.
Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
So
Ṣé yẹn ló wá dùn yín tẹ́ fi ju voice síta?
Mo gbójú kúrò lọ́dọ̀ wọn pátápátá.
Ṣé yẹn ló dùn yín?
Tó kù tó ń ṣe kò kàn mí. Èyí tó wá dùn mí jù ni pé Gurexi tó jẹ́ igbákejì bàbá Mohbad, tó jẹ́ pé ìtọ́jọ́ kó yé wa ni pé bọ́n ṣe jọ súnmọ́ra wọn tó, tí bàbá bá fẹ́ ṣu yóò mọ̀ sí.
Everybody náà mọ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ṣé bàbá Mohbad yóò wá sọ fún mi pé àwọn ò mọ̀ sí bí Gurexi ṣe lọ petition mi pẹ̀lú lọ́ọ̀yà wọn?
Gùrẹ́sì Gùrẹ́sì petition yín pẹ̀lú lọ́ọ̀yà ta ni?
Lálágbọ̀n. Lágbára Ọlọ́run, lálágbọ̀n.
Pẹ̀lú lọ́ọ̀yà ta ni?
Pẹ̀lú lọ́ọ̀yà wọn lálágbọ̀n.
Ṣé lọ́ọ̀yà ti Gùrẹ́sì?
Lára àwọn ọmọ lọ́ọ̀yà bàbá.
Ok, ṣé láyé Òdùmọ̀ṣù?
Lálágbọ̀n, láyé Òdùmọ̀sùn kọ́ o, láyé Sanshitu.
Ah.
Recently ni.
Recently ni, kò tí ì pẹ́ jù.
Ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí, ọ̀rọ̀ recent ni o.
Kò tí ì pẹ́ jù dẹ̀ ni. Ok, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Mi petition yẹn ò tiẹ̀ wá dùn mí bí irọ́ tán pamọ́ mi nú ẹ̀ tí bàbá Mohbad sì mọ̀ sí.
Ah ah, petition yẹn ò dùn yín bí irọ́ tí wọ́n pamọ́ yín nú ẹ̀. Irọ́ òun náà pamọ́ yín bẹ̀?
Bẹ́ẹ̀ ni, irọ́ tán pamọ́ mi nú rẹ̀ ni pé Gurexi lèmi níbọn tèmi fi ń hùwà bì nílé.
Ah ah.
Gurexi lèmi kó àwọn ọmọ lẹ́yìn, àwa sí ọ́fíìsì òun, àwa ń yìnbọn, fìbọn lé òun káàkiri gbogbo òlu.
Ṣé ẹ̀yin Ṣé ẹ̀yin ò sì lọ bá Gùrẹ́sì yẹn lọ ká mọ́fíìsì rè, bóyá pẹ̀lú pankẹ́rẹ́ àbí nǹkan Tẹ́ ẹ kó àwọn
Ọ̀rọ̀ náà ò lè wọ o. Àkọ́kọ́, mi níbọn. Ẹ̀ẹ̀kejì, mi tiẹ̀ wá ní boys. Ẹlẹ́ẹ̀kẹta, mi mọ́ ọ́fíìsì Gurexi látijọ́ tá a ti mọra di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lónìí.
Ah, àbí wọ́n ṣe mistake kọ́rúkọ tí yín síbẹ̀ ni?
Kò sí ìpàdé ọlọ́jà àtàsínwìn. Ibi tèmi àti Gurexi ti máa ń pàdé, tá a ti máa ń ríra léèyàn séèyàn, tájọ mọ wojú ara wa báyìí, coroner inquest ni.
Ah, ilé ẹjọ́ nìyẹn.
Lẹ́yìn ibẹ̀ yẹn, kí Gurexi wá sọ bòmíì tèmi àtàwọn ti máa ń pàdé.
Ó mà ga o.
Léṣù pé Mo ní rárá o, a ní gbogbo case Mohbad yìí mọ́lẹ̀ sẹ́, a gbọ́dọ̀ rí ìdájọ́, kì í sì ṣe ìdájọ́ ṣá, ìdájọ́ òdodo.
Ok, ṣé yẹn ló dùn yìí?
Lẹ́yìn ìgbà yẹn, ah, mi ì fẹ́ sọ eléyìí lórí afẹ́fẹ́. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún gbé ìgbésẹ̀ míì tó fara pẹ́ ẹ.
Ok, ṣé Gùrẹ́sì náà?
Tí mo wá
Ṣé Gùrẹ́sì náà?
Gurexi tún kọ́ o. Bàbá fúnra wọn.
Ẹ má sọ tó ṣẹlẹ̀.
Tí mo wá rí ibi tí
Bàbá náà tún gbé ìgbésẹ̀ tó fara pẹ́ kínní yẹn.
Tí mo wá rí ibi tó ti wá, apá mi wá jábọ́.
Ìgbà tẹ́ ẹ kà á, tẹ́ wá níbi tó ti wá pé kò tó sọ̀dọ̀ Gùrẹ́sì, ọ̀dọ̀ ti bàbá nìyẹn.
Apá mi wá jábọ́ nígbà tí mo rí n tó fara pẹ́.
Ó jọra wọn àbí bí irú yẹn gangan náà ni?
Mo wá gbà fọlọ́, ó jọra wọn.
Ok, ẹ kàn fẹ́ bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́.
Ó jọra wọn.
Ẹ fẹ́ bẹ́ẹ̀ láfẹ́fẹ́.
Mm-mm, mm-mm. Ah, kì í sọ̀rọ̀ sìn. Nígbà tí ó wá rí bó ṣe rí yẹn, blogger wọn náà wá jáde. Èmi wá wọ̀nù wọn pé eléyìí tẹ̀ ń ṣe yìí, òun kọ́ ló kàn ó, kò sẹ́ni tí ò ní kànú, ó kàn lójú ẹni tó lè ṣe ni. Eléyìí tẹ̀ ń ṣe yìí kọ́ ló kàn. Ẹ má mélòó lẹ tí fọlọ́pàá gbé àwọn tó wọ́ pa gangan, mélòó lẹ tí sùn gbogbo wọn gangan gangan gangan, tó wá jẹ́ pé mi ni gbogbo yín ń dojúkọ? Kí ni mo ṣe?
Wọ́n tún fọlọ́pàá wọ́n mú petition fẹ́yìn náà.
Nígbà tí Ọlọ́run tiẹ̀ wá jẹ́wọ́ pé òun lòun, àwọn tó ń support bàbá wa lọ ṣe petition tán, kórúkọ bíi 40 sínú ẹ̀, wọ́n gbé síwájú bàbá kí bàbá bọwọ́ lùwé. Bàbá lòun ò ní sign ẹ̀.
Ah ah, inú àwọn tó wà nílé yẹn.
Bàbá kọ̀, kò sign. Gbogbo àwọn tó wà nínú ilé náà fẹ́ kó, bàbá kọ̀, kò sign ẹ̀. Mo wá rẹ́rìn, mo wá sọ fún wọn pé ó dájúdájú pàṣán tá a fi nà yálé ńjọ́ kínní àná láti 2023, òun náà ṣẹ̀ lọ mú lórí àjà wá fún ìyàwó tiyín náà yìí. Ó yẹ mọ̀ bọ̀kẹ́ wá gbọ́ kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe sìn ín ló ti bẹ̀rẹ̀, ó ti wà ńlẹ̀ ti pẹ́.
Lẹ fi mú àṣírí ẹyọ kan ṣoṣo tó wà nílé lẹ bá fi jú ta.
Ni mo fi mú kan jáde láàrin bíi mélòó kan tó kù ńlẹ̀.
Ah, bọ̀ tárífẹ̀ dúró ná. Ṣé pé báwọn èèyàn ṣe pariwo tí wọ́n ṣe ha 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 tẹ jù ta yẹn, ẹ tún lọ́rọ̀ míì tẹ pé kò tún tó tún jù yẹn lọ?
N tí mo wò sùnsùn, mo rí i pé n tá a lè sọ níta lélẹ̀. N tá a lè sọ níta.
Ẹ̀yà mọ́ ti jù mí, ẹ mọ́ ti jù mí tẹ ẹ dákun o.
Ló jẹ́ tí bàbá bá béèrè fún.
Ó tún kù ńlẹ̀.
Àwọn nìkan ni o. Tó bá ti ṣe bá ṣe ń ṣe kan tún mú wá, èmi ò dá wọn lóhùn, màá tún fi mí ilẹ̀, màá tún fi lé wọn lọ́wọ́.
Ẹ tún ju voice mi ẹ à wọ́n mọ̀ ní bàbá lọ sí hospital njọ́ kejì tẹ́ ẹ fi kíní yẹn lẹ̀.
Bàbá sọ fẹ́yìn gangan fúnra yín nígbà tẹ́ sọ fún wọn pé mo fẹ́ parí n tó wà láàrin ẹ̀yin àtàrífà. Bàbá ọmọ tó máa dirun lórí TikTok yín.
Ní ò ṣe bẹ́ẹ̀ mọ̀.
Bí ẹni pé wọn rí mi rí. Mo rí wípé mo rí pé ẹ̀yin kan wà confused.
Àrífàṣẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn náà ló jẹ́ kémi òbí yín gbà yẹn. Èyí ni mo fẹ́ bí ń gbà yẹn pé kẹ́ ẹ má parọ́ fún mi pé ṣé ẹ ríra rí tí mo ṣe bí.
Ẹ tún tún mi pè. Ṣé mi àti bàbá rí rí bí ọwọ́ tí wọ́n gbà kan ni àjọ máa ń ṣe iṣu ní kíchìn wọn ni.
Èmi wàá mọ̀ pé ẹjọ́ sọ̀rọ̀ àṣírí débi pé wàá ní rìkọ́dìn oríṣiríṣi, àwọn blọ́gà gan tó ń bú wọn.
Èmi àti bàbá àjọ ń ṣe iṣu ní kíchìn wọn ni.
Ọ̀nà òfun.
Níbi tá a súnmọ́ra wa dé. Bàbá máa pè mí kí wọ́n bá wọn lọ́dọ̀ mẹkáníìkì tá a máa jọ wà ń bẹ̀ ni.
Ẹ má sọ̀rọ̀. Ah, àwọn blọ́gà wọn kò láṣìírí voice kankan, ọ̀rọ̀ àṣírí lọ́wọ́ nígbà tá àrífà ń sọ pé ó tún kó àwọn kan ní pé ètò wọ́n ní tó ṣe é gbọ́.
Ṣùgbọ́n ẹ mọ̀ pé Epo ẹ̀pà máa dẹ ní àìjírí.
Voice tẹ júta yẹn, ó mi gbòòrò títí, àwọn ẹ̀rẹ́ ń pariwo.
Eléyìí ò láriwo nù, àmọ́ ẹ ṣáàjà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, ẹ méjì mí ilé dákun o.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́dọ̀
Ẹ méjì mí ilé o, kọ́mọ̀dé pé justice bàbá Mohbad lórí àwọn yóò tún máa pariwo o.
Ọlọ́run bá ń lọ́ra ẹ̀mí wọn.
So Àwọn petition tó tẹ̀léra wọn látọ̀dọ̀ wọn yẹn nìkan tó dùn yín pé ṣé bàbá ìfẹ́ gbẹ̀mí mi ni?
Ọlọ́run bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn. Kí ni mo ṣe fún wọn? Èmi kọ́ mo pa Mohbad.
Kí mo ṣe fún wọn tó tó bẹ́ẹ̀? Àwọn tó pa gẹ́gẹ́ lọ́ọ̀kẹ́ lọ́mọ sáf ní petition.
Wọn sáàfù kankan náà àwọn tó pa Mohbad ń wèé. Arífáni lọ́tún, arífáni lósì. Bí mo ṣe ń lọ zone 2, mò ń lọ Kẹjà, mò ń lọ Alágbọ̀n, mò kí ni kí lẹ̀ṣẹ̀ mi gangan gangan?
Àbí kájẹ pé wà nù lé táìmù yẹn, àá sọ pé bóyá wọ́n fẹ́ bẹ̀ẹ̀ ṣe gbogbo àwọn yòókù lára tìyín nìkan.
Kí ni mo ṣe? Kí ló dé?
Ìgbà tí mo rí voice yẹn, torí ẹ wò ó.
Ẹ̀dùn arinlẹ̀ kì í ṣe pé ṣán fẹ́ sọ mí dẹdun arinlẹ̀.
Voice yẹn, ó jẹ́ nǹkan táwọn èèyàn ń pariwo, ó ń mìgboro títì pé èmi ò mọ̀ pé èmi tó tún burú jù yẹn lọ́sì tó wà lọ́wọ́ yín. Ẹ dákun, ẹ mọ́ tí jù mí ilẹ̀, ẹ dákun, ẹ mọ́ jù mí ilẹ̀ o.
Ẹ jẹ́ a dúpẹ́, ẹ jẹ́ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Orí ìfẹ́ ah.
A ní téèyàn bá ń ṣeré, kó mọ yọ àyè ìjà sílẹ̀.
Ní tó yà mí lẹ́nu nìyẹn.
Ní tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé kì í ṣe wípé mo pè wọ́n láti máa record wọn. Mm-mm. Ó wọ Ọlọ́run ni. Gbogbo ìgbà yẹn, àwọn tó ń support ìyàwó Mohbad, lára wọn, wọ́n ti plan láti kidnap mi rí. Wọ́n pè mí pé kí n máa bọ̀ ní police station báyìí báyìí o, petition kan wà against mi, kí n máa bọ̀. Ìgbà tí àwa náà wá táwọn tí mo wá sọ̀rọ̀ yẹn níta, àwọn kan wá béèrè pé kí n fáwọn ní nọ́mbà yẹn, kí n má tí ì lọ ibì kankan. Mo wá fún wọn nọ́mbà yẹn, wọ́n wá wádìí, wọ́n wá jọ ń gbà alágbájá báyìí ló ní nọ́mbà yìí. Kì í ẹni yẹn pick kọ́, wọ́n jọ ṣépè fúnra wọn, iṣẹ́ yẹn bàjẹ́. Àtìgbà yẹn ni mo ti fi fóònù mi sí auto record ní during that time. So gbogbo ìgbà yẹn, gbogbo throughout 2023 yẹn, auto record ní fóònù mi wà. Tèmi àtẹnì kankan bá jọ sọ̀rọ̀, ó wà, ó máa ń save torí safety purpose ti tèmi. Ìgbà tó yá, ó sú mi fúnra mi náà, mo yọ kúrò ńbẹ̀ torí memory fóònù ti ń kún. Àwọn conversation tí ò Mo yọ gbogbo ẹ̀ kúrò ńbẹ̀.
Tí ò nítumọ̀.
Mo kàn bínú yọ kúrò lọ tó record. Ìdí tí mo fi ní lọ́wọ́ nìyẹn. Kì í ṣe pé bóyá mo pè wọ́n láti gbé fóònù kan sí kan. Mm-mm. Rárá àti rárá. So àìmọye ọ̀rọ̀ àṣírí tèmi àti wọ́n sọ, ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ̀. Ọpẹ́ ní fọ́lọ̀.
Ṣé pé ìta gbọ́ ìsìn kò ń ṣe yẹn nìkan, ó tún wà lẹ́tọ̀ bá béèrè.
Ọpẹ́ ní fọ́lọ̀.
Ọ̀pọ̀lẹ̀.
Eléyìí dàbí àbúrò ó lẹ́gbọ̀n.
Èyí tẹ́ ẹ̀ mọ̀ sọ yìí, ìmọ̀ ń pa àwọn ìyàlẹ́kùn, àwọn àgbàlagbà máa ń sunkún. Èyí tẹ́ ẹ̀ mọ̀ ń sọ yìí mọ̀ burú gan.
Àwọn abiyamọ ẹ̀kan dáríjì mi kán jọ, àbúrò gbọ́dọ̀ lẹ́gbọ̀n.
Àṣírí tó wà nílẹ̀, níbo la wá fẹ́ já sí gan lónìí?
Àbúrò gbọ́dọ̀ lẹ́gbọ̀n.
Níbo la fẹ́ já sí lórí ọ̀rọ̀ ìgò tí wàá fẹ́ tí a fẹ́ mọ̀ tá a fẹ́? Ó dà, Arífà.
Ọlọ́run kọ́ ló ràn wá lọ́wọ́.
Ó dà tó, ẹ ṣeun, ẹ ṣeun, Arífà.
Kò burú bàbá, ẹ ṣé, mo dúpẹ́.
Ayé gbẹ̀ngbẹ̀, mo kàn rò pé instead ká gba voice ká play, ó ní mo ṣe rò pé ká kúkú tiẹ̀ kúkú pé ẹ tó lọ́rọ̀ pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ tárífà fi ju irú voice yẹn síta. Nígbà tí Àrífà wa ń sọ̀rọ̀ lọ, èyí tó yà mí lẹ́nu nínú ọ̀rọ̀ ni pé kéèyàn tó sọ pé àṣírí mi tún kù bíi mélòó tí pé ẹ̀gọ́ tó ṣe é gbọ́n ta tó. Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sí orí ètò mà. Ẹ wò nǹkan sìn, wòlíì Abímbọ́lá Ògúnsì nìyẹn. Wọ́n náà kí gbogbo ilé o, QH Radio, wọ́n náà dẹ̀ kí Sweet Lọ́lí Mama. Ṣe ti rí nǹkan tí mò ń sọ? Tí àbàbá wọn kí wọn bọ́ ṣe kí wọn yẹn ń sìn, á tún dùn àwọn pa àwọn kọ̀ọ̀kan ká tún kí wọn.
Àwọn send message.
Àtúnkà Olúwa wa dàbí bọ́ọ̀lù tí wọ́n fẹ́ gbá tẹ pé àwọn àdìmọ̀ bí tá a fẹ́ yà sí mọ́. Anyway, bí nǹkan tẹ́ ẹ sọ pé bàbá ṣe mọ̀ ọ́ sọ náà la ṣe máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Tó a kí ẹwù kan sìn, ẹgbẹ́ àṣọ torúkọ bá wọlé, dandan ni ká kí wọn. Mrs Adébùkọ́lá láti Canada.
Àkí wọn káàbọ̀.
Long time fans wa ni wọ́n. Wọ́n ṣe wọlé sórí ètò sìn, ẹ̀rí pa ṣe ń kí wọn káàbọ̀ ni. Ìtàn sọ nìyẹn pé tó bá ti ń gbọ́ wa, ẹ ṣàforúkọ yẹn ránṣẹ́. Tó Mr Seun látàgègè ọ̀nà ti wọlé, ẹ káàbọ̀. Tó alájẹ ẹ̀kú ètò kankan kìnìkan a máa ju yín ṣe, wọn àforúkọ sí. Ok, ayé gbẹ̀ngbẹ̀, kó tó nípa máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Alájì.
Ọ̀rọ̀ rèé o.
Àwọn ọ̀rọ̀ kan máa ń gbà mí tẹ́yìn bá gbọ́ Alájì tó àjọ ìlẹ̀ tiẹ̀ sọ ni bóyá màá tiẹ̀ ní akitiyan àti lè sọ̀rọ̀.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ yẹn ṣe jáde láti ẹnu Àrífà, Aláàjì, ó bu omi tútù sí mi lọ́kàn.
Ah, kápẹ́ mi mo sọ ni kò bá san díẹ̀.
Ẹ màmá ẹ̀kẹ́ mo gbọ́ látẹnu pé wẹ́ ká fi spirit yẹn ká fi sọ, ṣùgbọ́n tó yẹ pé ọ̀dọ̀ source tó yẹ pé voice message yẹn gẹ́lẹ́ play.
Mọ́rẹ̀mí Àjàsórò yé Èkìtì, ẹ káàbọ̀.
A máa ní strength láti ẹ̀ ti sọ̀rọ̀, ṣùgbọ́n àtẹnu oní nǹkan láti gbọ́.
Olórí ayé kò tọ́nà ti wọlé sórí ìlà.
Aláàjì, ilé ayé yìí, Ọlọ́run ló mọ bó ṣe tó, Ọlọ́run náà ló sì mọ báwo ẹ̀dá náà bá ṣe ń tún tó.
Ayaba wọn làwọn ń gbọ́ rédíò lọ́wọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì tí wọ́n sọ wípé ìfọ̀rọ̀wérọ̀ tẹ́ bá Àrífà ṣe, tí má ní ò bà mí lẹ́rù, irọ́ ni mo pa.
Ayaba. Àrífàṣe. Ayaba láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Tí má ní kò bà mí lẹ́rù, Aláàjì, irọ́ ni mo pa.
Kí ni ìbẹ̀rù tó wà nù ọ̀rọ̀ yẹn?
Ìbẹ̀rù tó wà ń bẹ̀ ni wípé ẹ má bínú Aláàjì, àwọn Yorùbá máa ẹ má bínú máa sọ wípé ẹ mọ̀ jẹ́ kí mọ̀ tiẹ̀ pé ẹ jẹ́ mọ́ bọ́rọ̀ mi lọ, Aláàjì. Èyí tó yà mí lẹ́nu tó dẹ̀ mú rẹ̀wẹ̀sì ọkàn fẹ́ bá mi, ṣùgbọ́n kò ní í bá mi torí pé justice for Mohbad, àwọn ò ní kú òun bẹ́ẹ̀. Orí òtítọ́ yẹn la máa dúró lé lórí, torí pé wọ́n ní Bíbélì sọ pé tí wọ́n bá mọ òtítọ́, òtítọ́ yóò sọ wọ́n di òmìnira. Àwa máa dúró lórí òtítọ́ yẹn. Aláàjì, nígbà tí mo gbọ́ conversation yẹn àti Àrífà, ó kù díẹ̀ káàtó. Tábàlù tí ò da ò da, Aláàjì, kò lórúkọ méjì. Kí ni tó mọ bọ̀rọ̀ mi lọ.
Mr Ṣẹ́gun láti Canada.
Kò sí.
Kì í pẹ́, káàbọ̀.
Àwọn Yorùbá máa ń sọ yìí pé a lè rìn kò rí mọ́ mi. Bàbá Mohbad sì lè tún àwọn ṣe padà, Aláàjì.
Àti wàá gbọ́ wọn láwọn lágídí náà ni problem, the only problem tó wà bẹ́ẹ̀ náà nìyẹn.
Aláàjì, agídí kọ́ lè léyìí.
Lóòótọ́.
Kò sẹ́ni tí ó làgídí. Àwọn ìwà ìmoore ó wà lára bàbá Mohbad, kí wọ́n tètè yí padà. Ìwà ìmoore nìkan kọ́ o, bàbá Mohbad láwọn ìwà burúkú lọ́wọ́ tó pọ̀. Èmi ò ní wá fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Wùmí ìgbà yẹn kó wá padà lọ ṣe mọ́ wọn lára pé tó ń bá mẹ́nu lé ọ̀rọ̀ bàbá Mohbad pé àwọn yóò sọ̀kò pa wọ́n.
Ah, bàbá dẹ̀ ń fọmọbìnrin lọ́rọ̀ sọ tóró ọmọ ẹ tóró sọ bẹ́ẹ̀. ó lẹ́yìn mọ́ tó ń bá sọ.
Ọmọ yẹn sọ bẹ́ẹ̀. Ṣé bàbá ò ti máa wùwà ẹni tí wọ́n ń sọ̀kò pa báyìí? Aláàjì, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látìgbà tí àwọn ọlọ́pàá summon arrest Prime Boy. Prime Boy wà ní àtìmọ́lé fún 4 months. Ipa wo ni bàbá kó? Bẹ́ẹ̀ bàbá dẹ̀ mọ bí Prime Boy ṣe jẹ́ sí Mohbad nígbà tó wà nílé ayé, nígbà tó wà tọmọ wà nílé ayé, wọ́n jọ bẹ̀rẹ̀ láti kékeré ni, bẹ́ẹ̀ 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 lọ. Aláàjì, bàbá mọ̀ pé àwọn lè petition èèyàn. Ẹ wò bí bàbá ṣe ń petition Àrífà, Àrífà tẹ́jọ́ ń jẹ tẹ́jọ́ ń mu, the same Àrífà yìí náà, òun náà ń wá justice fọmọ yín ni o.
Alájàbùnmi àti ìyá àwọn boys, ẹ káàbọ̀ sórí ètò.
Bàbá ń petition Àrífà, fine. Kí ló dé tí bàbá ò lè petition àwọn tó wà ní olè Mohbad nígbà tí Mohbad kú?
Làwọn yẹn fi ń sọ pé ṣé nǹkan mi wà ń bẹ̀ ni, pé ó dàbí pé ọ̀rọ̀ àṣírí kan bẹ́ẹ̀ mi.
Aláàjì, tí nǹkan mi bá wà níbẹ̀ tí ó bá sí níbẹ̀, kò bá dá kí bàbá jáde kán jẹ́ ká mọ̀ wípé àwọn ò support justice o, ogún ọmọ àwọn làwọn fẹ́ gbà. Táwọn bá ti mọ̀ yẹn, kò ní ipa àti ẹ̀sùn rántí ọ̀rọ̀ bàbá mọ́.
Àwọn tó bá tiẹ̀ wà ráyè gan.
Kí bàbá wa ẹ̀tọ́ aráyè wọn kọ́ wà nílé bàbá.
Ẹ ń bá ráyè, ó lè dùn lẹ́yìn bàbá pé òun fẹ́ máa bá wọn jà lórí pé bó ṣe rí ogún gbà.
Ogún ọmọ wọn gbà.
Ẹlòmíì kan lè sọ pé ebógun ọmọ ẹ̀ ní ẹ kó fún un.
Kí bàbá kan má máa deceive àwọn èèyàn mọ́. Bàbá ń fi justice bojú ní bọ́, ọ̀tọ̀ ní nǹkan tó gbé dání, ọ̀tọ̀ ní tán ń ṣe. Bàbá ò wá justice fún Mohbad o. Bàbá ò wá ikú tó pa ọmọ wọn lónìí, wọn ní wọn àdẹ wá lọ́la. Nígbà níwọ̀n gbà tó bá lè máa kọ petition, ẹ̀ ń petition Àrífà lálákọ̀ọ́kọ́ lélẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ dẹ̀ mọ̀ wípé inú ilé tọ́mọ yín kú sí, àbúrò ẹ̀ wà ń bẹ̀, ipa wò lè kó?
Mọ̀mọ́ yányán, ẹ káàbọ̀ sórí ètò mà.
Inú ilé tí ọmọ yín kú sí, àwọn èèyàn wà ń bẹ̀, ipa wo ni bàbá Mohbad kó?
Èyí mò fi of
Ìjẹ́sẹ̀ tí ẹ̀ kọ petition?
Against àwọn tó wà nílé pé kí wọ́n tiẹ̀ kó wọn ká fọ̀rọ̀ wọn lẹ́nu pé ikú wo ló pa ọmọ yín sínú ilé.
Ayé yìí ó ní kọ̀kọ̀ o.
Alájì tó wá tó kọmí lóminú, tó wá dẹ́rù bà mí jù ni pé nígbà tó ní kí bàbá Mohbad sign.
Princess Timi, adúpẹ́ lọ́wọ́ tiwọn náà.
Nígbà tó ní kí bàbá Mohbad sign.
Àwọn náà ti contribute sórí tọrọ engineer yẹn.
Ẹ ṣeun.
Princess Timi, adúpẹ́ lọ́wọ́ yín o. Mo sọ fún yín pa máa list orúkọ gbogbo wọn síbi kan.
Ìgbà tí bàbá Mohbad wọ́n ní ká sign, ká lọ kó gbogbo àwọn tó wà nílé Mohbad.
A máa later
Alájì, kí ló dé tí bàbá ò sign? Ìyẹn ni wípé nǹkan kan ń bẹ nínú wardrobe bàbá tó jẹ́ pé àwọn nìkan ni wọ́n mọ̀, wọn ò fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀. Kí ló dé tí wọ́n ní kí bàbá sign, kí bàbá tọwọ́ bọ̀wé láti go ahead láti lọ kó àwọn tó wà nínú ilé?
Ó tiẹ̀ yà mí lẹ́nu gbà tán ni wọ́n sáyẹn.
Kí ló dé tí bàbá ò sign?
Kí wọ́n lọ, kí ló ń bẹ nínú ọ̀rọ̀ ìgànnà torí Ọlọ́run?
Alhaji, sọ̀rọ̀ yóò fẹ́ jọ mọ́ àwọn critical thinkers náà báyìí wípé àwọn fẹ́ gba lọ́ọ̀yà mi.
Ẹ̀yìn yẹn náà ní ó tún wọn tó wọn dàbí wọn ní ìyẹn náà pé lọ́ọ̀yà àwọn gbọ́dọ̀ máa ṣe lọ́dà bàbá.
Tó wẹ̀ Lọ́ndà.
Ẹ̀yin náà, odidi critical thinker bọ́ ṣe bú wa tó.
Sàṣetì. Bó ṣe bú wa tó.
Ta ló lè gbọ́ pé náà tó ká ní pé bí fún fọ́ndí àbí kẹ́ bó tún ní fọ́ndí ntọ́ sara tí wọ́n bú wa ní kan tó sara báyìí yẹn, ká ní bó ṣe bú wa tó.
Bàbá ní wọ́n ní.
Fọ́ndí ẹnjìníà tiwa tó nídìí ẹ̀pù lọ́kàn mi wà lára ẹ̀ tèyí ẹ ti mọ̀ tí wọ́n bú wa ní ìmúkọ obìnrin tó sara yẹn, ta ló lè mọ̀ pé òun náà tó lè padà lẹ́yìn bàbá?
Bẹ́ẹ̀ni.
Torí pé àwa àwọn olórí pípé ló ń tẹ̀lé àwa.
Níbí.
Ẹ rí pé àwọn arúgbó la kójọ tó pọ̀ jù bí ni.
A sì nífẹ̀ẹ́ wọn bẹ́ẹ̀.
Torí àwọn arúgbó yẹn, ojú wọn ti rí, wọn ti rí rírí.
Bẹ́ẹ̀ni.
So tó bá contribute ṣètò ẹ gbọ́ tí ayé kò tó sọ pé tó bá kó àwọn ìyá wa pé kí wọ́n á tún Nàìjíríà ṣe.
A máa ní àyè for everybody wọn.
Ah.
Alájí, ẹ̀ wo ọ̀rọ̀ yìí, nínú ìgbà tí bàbá Mohbad ti ń tẹ́ lọ́wọ́ àwọn bloggers táwọn kó sòdí tó ti ń tẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run má jẹ́ kí bàbá Mohbad tẹ́ pátápátá. Ọlọ́run má jẹ́ kó má padà jẹ́ wípé àwọn èèyàn máa sọ wípé ìyá Mohbad gan sàn ju bàbá Mohbad lọ, torí pé èmi ò ráwọn àwọn méjèèjì, mi ò rẹ́ni tó sàn náà àwọn méjèèjì o, àti bàbá àti ìyá, wọn ò kì í ṣe òbí gidi, wọn kì í ṣe òbí téèyàn fi ń yangàn, wọn kì í ṣe òbí téèyàn ń tọ́ka sí. Nígbà tí Àrífà bá lè yan nínú ọ̀rọ̀ yìí pé àwọn ọ̀rọ̀ tó ṣì wà ńlẹ̀, èyí tó sàn ló ń dúrọ́pù síta yìí o, ipe nínú ètò wà nílẹ̀ pé bàbá sọ wípé ìbàdí ò lè kú ká dọ̀mọ́ ẹ̀nu, ọmọ ń jogun bàbá, bàbá ń jogun ọmọ.
Ah, ogún yẹn tiẹ̀ kọ́ ni tó ń ṣẹ́gbọ́n fẹ́ jogún ọmọ yẹn wàláì. Ṣe rí àwọn èèyàn Ṣe rí àwọn èèyàn máa jóná lọ́rùn, àwọn èèyàn máa jóná lọ́rùn.
Àwọn ò ní.
Ọ̀rọ̀ tá à ń sọ ìfẹ́ jọ mọ́rọ̀ obìnrin tí wọ́n ló fẹ́ ẹ wọ ọ̀rọ̀ obìnrin tí Bukky Jesse play yẹn, òun la máa treat ní second program. Mo fẹ́ káwọn ìyá wa tó jẹ́ ìyá kan bá wa dá sọ̀rọ̀ yẹn. Ṣé rọ̀rọ̀ ogun ṣe ń pé ọ̀rọ̀ pọ̀ tí wọ́n ti sọ. Ẹ wo obìnrin pásítọ̀ tí wọ́n ló fẹ́ bàbá Mohbad yẹn, ṣé ẹ̀gbọ́n bóun náà ṣe pretend wọnú justice nìyẹn, tó dẹ̀ sọ pé ó jókòó sí kọ́nà kan báyìí, wọ́n wá ní Jésù kan rán òun sí Lẹ́gùsì pé tó bá ti sọ tán, òun bá tòun lọ.
Iṣẹ́ Jésù yẹn náà wọ́n ń jẹ́ lọ́rọ̀ ẹ̀.
Now, àfi bóbi yẹn ṣe yọ aṣọ pásítọ̀, ọkàn ìyọkù lórí ni, kọ̀ọ̀kan wọ́sọ sùtánà mọ́ ni, ọkàn wọ tọ́ọ̀pù ni.
Ó sì ń jẹ́ṣẹ́ Jésù lọ́wọ́.
Ọwọ́ adẹ tó lo wíìgì, tó náà lo wíìgì, aṣojú rẹ̀ lé. Mo ní ìránṣẹ́ Ọlọ́run tá wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run pé bó káàkiri máa ṣe nìyẹn. Now, wọ́n fẹ̀sùn oríṣiríṣi kan bàbá wọn kan ní bí Mohbad ṣe kú, wọ́n gbókè kan wọlé, wọ́n lọ kó gòdè ṣe ẹ̀gbọ́n sọ nígbà yẹn. Àwọn kan ti sọ̀rọ̀ bàbá rí pé lásìkò tí wọ́n ń wo Mohbad lábẹ́ staircase, bàbá ń béèrè pé bo làwọn ìwé dọ́kúmẹ́ǹtì ẹ̀ wà. Mi ò mọ bá a ṣe fẹ́ sọ̀rọ̀ yìí, ò yé mi o. Ẹni pẹ́ sọ̀rọ̀ kẹ́lẹ́ kan ẹni bàbá sì lè ṣàtúnṣe agídí. Ẹ dákun, bó níbo náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ìkànnì ẹ̀kejì ní ìrògbọ́n gan rẹ́dì.
Alhaji, bàbá ò ti sá petition fáwọn tó wà nílé Mohbad níjọ́ tí Mohbad kú, àdúrà ọmọ wọn gan wà ń bẹ́ẹ̀.
Ètò yà mí lẹ́nu ẹ ló ṣe dùn mí pé.
Ẹ̀ ń sẹ́ petition fún Àrífà.
Àrífà tó dùn yìí, ẹ tiẹ̀ mọ́tò fún tàrífà gò tó wá dùn èmi. Bàbá mọ̀ tó wà nù lẹ́ngbà tó kú wọn fún wọn wẹ̀ o. Bàbá wa lọ bá Attorney General ti pé tí Jésù ò fi dé wọn lé dààmú.
Attorney General. Ara ìgbéraga náà ni.
Wọ́n wá ń dáwó nù, lọ́ọ̀yà ó dẹ̀ gbowó, òun máa kó sápò.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí kò ń kàn ti lùsì tiẹ̀ ni èwo lọ́kàn òun àtúkù bẹ́ẹ̀ wá ní àtún lọ sí kílẹ̀ pé appeal èwo? Attorney General sáà Attorney General ló fún Mohbad lọ́rùn panu lé ni.
Bàbá wọn bá dé ní ojú ti Alhaji.
Mi ò mọ téèyàn fẹ́ pọ̀rọ̀ yẹn náà. Lára àwọn tó ń sọ ń sìn ọ̀nà tó ti kú, ẹ wò kí Bukky Jesse, bí àwọn ẹ̀sìn ní Bukky Jesse máa ń ṣépè tó àtẹ̀pè àti gbogbo ọpọlọ ẹ̀, bàbá ló ṣàgbé tẹ̀lé. Bó ṣe gbé tẹ̀lé wọn, ògán tó wà disappointed.
Bẹ́ẹ̀ ni.
Ṣé táwa sọ ni pé bàbá nìkan ni wọ́n gbọ́n?
Àwọn olè wà disappointed torí pé àwọn òfójó kan tẹ̀lé bàbá. Gbogbo àti wọ́n ń bú wa lórí critical thinker àti wọ́n ń bú wa níbi Àwọn òfójó kan tẹ̀lé bàbá torí pé kò dùn àwọn ò tẹ̀lé bàbá.
Ẹ̀rí tá a dáhùn.
Ọmọ tó kú làwọn ń wá justice fún. Ẹ imagine pé bàbá la gbé gbogbo ara wa lé lóòótọ́ o, á dìde ìrànlọ́wọ́ fún wọn nígbà tá a rò bóyá pé wọ́n ń tẹ̀lé nǹkan tá à ń tẹ̀lé ni.
Torí bá a ṣe rò gẹ́lẹ́ nìyẹn.
A rò bóyá kí wọ́n ń tẹ̀lé nǹkan tá à ń tẹ̀lé ni.
Ẹ kú ètò, Alhaji Mrs Ọmọwùmí Agboola láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ pé bàbá àtàrífà ńgbà àtàrífà bá ń sọ pé òun súnmọ́ bọ̀wọ̀ débi pé òun tún máa ń bẹṣu nínú ilé tóun ó dáná táwọn jọ máa ń jẹun. Ìyẹn ni pé ńgbà tó wọ́n fi bá ọjọ́ ń jẹ oúnjẹ kan náà pọ̀ nú àwo, wọ́n súnmọ́ra wọn ni. Nígbà tó lóun tún wá láwọn àwọn ṣe láwọn voice ńlẹ̀.
In fact, Àrífà láti sọ pé Eléyìí ló fíà jù.
Ṣé kò yẹ kí bàbá ṣọ́ra wọn? Ó lè ló tó tún fi àjù pé káwọn mọ̀mọ́ àwọn abiyamọ dárí ju òun pé lè ló tún fi àjù.
Mi ò mọ ta Wùmí náà dẹ̀ wọ́n wà níbi tó wà ń sìn. Níjọ́ tí ọ̀rọ̀ bá fún ẹ gbọ́jọ́ kan, ẹ gbọ́ ọmọ Wùmí yẹn ò lè escape ẹ. Níjọ́ tí ẹ bá gbé ọmọ ìtàn fún ní pàǹpà tí wọ́n dì mọ́ra, ẹ rí i pé yóò voice out o.
Yóò voice out, Alhaji.
Kí bàbá wa fẹ́ sí bàbá wa sá lọ ni.
Kí ni bàbá ń fi pamọ́? Kí ni ìyàwó bá dé fi pamọ́ fún wa láti jọ ẹ̀ tí wọ́n ń protect àdúrà?
Torí mi ò mọ tá a fẹ́ sọ mọ́ báyìí o.
Alhaji, bàbá ò fẹ́ jẹ́ ká Alhaji, bàbá ti play àwọn géèmù kan tí àwọn àgọ́ tètè mọ́ o. Bàbá ò fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn ń protect àdúrà.
Ṣé ń gbà tọwọ́ títí àdúrà rárá?
Gbogbo ọmọdìzó mi, ọmọdìzó yín, ọmọ òkí bàbá ẹ̀ mọ̀. Alhaji, ibi tó ṣe ká máa fọ ẹjọ́ tó pàdé police station tó ń sọ fún wa pé àwọn ọlọ́pàá gan sọ wípé àdúrà ò kí dádì ẹ ni. Ṣáwọn ọlọ́pàá gan lẹ́kọ̀ọ́ tó bẹ́ẹ̀ kọ́ máa sọ fún mi pọ̀ mọ́ òkí dádì ẹ̀? Ṣé ọ̀rọ̀ kíkẹ́ náà gbé wá police station ni? Alhaji, bàbá ò fẹ́ jẹ́ ká tètè mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé àwọn ń protect àwọn ọmọ àwọn.
A dẹ̀ ti sọ̀rọ̀ yá ayé bọ̀bọ̀ ayé bọ̀bọ̀, a ti sọ pé ọ̀rọ̀ yóò le ká pé wọ́n come out pé mi ò wá justice.
Justice.
Mo ti fọ̀rọ̀ ilẹ̀ fún Jésù, ẹ̀jẹ̀ á lọ sí gbogbo tó ṣẹlẹ̀ yóò ní wá ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀.
Tọ́lá à ṣiṣẹ́ pé bàbá ọmọ lè sọ pé òun gbà fọlọ́.
Bẹ́ẹ̀.
Ẹ wo àwọn ìjọba yìí, wọ́n lè fún wa justice, mo ti gbà fọlọ́.
Bàbá lóde jáde tó ń sọ pé àwọn blogger kan fi orúkọ ọmọ ń pawó. Ẹ̀yin gangan number one tẹ́ ẹ̀ fọmọ yín gbàjọ. Ẹ̀yin ní number one tẹ́ ẹ̀ ń gbàjọ lórí ọmọ yín. Àjọ wọ́n ń dájọ́ fún bàbá.
Ó wá ká àwọn tí yóò sọ fún bàbá pé tí wọ́n ń ṣe ò dáa.
Ẹ̀dẹ̀ ń bọ̀ wọ́n pé wọ́n àwọn blogger wọ́n forúkọ ọmọ yín pawó. Àwọn tó fẹ́ ṣe remembrance ọmọ yín wọ́n fi ń pawó ni. Ìgé tẹ́ yìí ń ṣe sẹ́yìn fi ń pa ara ni, àbẹ́yìn lẹ fi ń pa?
Ó dùn mí nígbà tí mo gbọ́ tí bàbá ní àwọn èèyàn ti mọ̀ pé àwọn like obìnrin. Mo rò pé à ṣé wọ́n ṣẹ̀gbọ́n instead kọjá kápẹ́ tó yẹ pé tí òun ṣe ń tiẹ̀, ó yẹ kán ní àwọn èèyàn ń parọ́ mọ́ àwọn wípé àwọn like obìnrin.
Parọ́ mọ́ pé
Ṣẹ̀gbọ́n yàtọ̀ sí pé àwọn èèyàn ti mọ̀.
Mọ̀ pé
Àwọn náà wọ́n tó fi ń proud pé ó tún jẹ́ pride fáwọn gan pé
àyígbà ara ló rárá gbéga, àwọn fẹ́ gbéra wọn ga ni ìgbéraga. Bàbá ò ní wà.
Ayé gbẹ̀gbẹ̀ ibi tọ́rọ̀ ìdí dúró yìí, kí là á ṣe sọ̀rọ̀ ìbáyìí?
Alhaji, ìta ń ṣe láti ń ṣe tẹ́lẹ̀ òun láti ń ṣe o látẹ̀wọ̀n wípé justice ní káwa face. Alhaji, justice ní ká face. A ti rí àfẹ́ tó wá fẹ́ parọ́ tán rẹ̀ ló kù. Bàbá Mohbad ò wá ikú tó pa ọmọ ẹ̀, Alhaji.
Ló jẹ́ aṣọ fún gbogbo ẹbí QH Radio tí wọ́n ti bára wọn jà lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ẹ jẹ́ máa padà bọ̀ nílé, ká padà sórí one family tiwa.
Kí ló mú bàbá tó ń sọ wípé sọmọ wọn ló kú ni?
Àbí láì ṣe pé ṣé bàtà yín ló sọnù ni?
So Àwọn tó ń gbẹ̀mí lé bàbá Mohbad pé ẹ bàbá tọ́wọ́ ẹ bá kú, ẹ bó ṣe ní lára wọn, sáwọn lọmọ owó kọ̀ọ̀kan kú ni.
Ibi bàtà mi ni.
Tó.
Ọlọ́mọdé àríkú ọ̀fọ̀, ọlọ́mọdé àríkí ọmọdé ni sáwọn ọlọmọ owó kọ̀ọ̀kan kú ni. Ó ṣe jẹ́ pé bàbá, kí ló dé tí bàbá ò lè sáàbà àwọn tó wà nílé Mohbad gbá tí wọ́n bá di kú kán serve wọn petition?
Tí ò bá sí nǹkan mi.
Wọ́n dẹ̀ mọ̀ ọmọ àdúrà ọmọ yín dẹ̀ wà ń bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni mind, ẹni energy láti máa sábà rí fa ní petition tí iṣẹ́ alákọ̀ọ́kọ́, tí iṣẹ́ kejì, tí iṣẹ́ ẹ̀kẹta.
Tí ò bá sí nǹkan mi bẹ́ẹ̀.
Níbo là ń gbé ilé ayé lọ? Kí ló dé tí bàbá ń ṣe báyìí? Pẹ̀lú ìwà tí bàbá Mohbad mú, ìjẹ́sẹ́ mọ iye abiyamọ tó tún ti ń palẹ́kún báyìí? Torí pé àìmọye àwọn abiyamọ tó jẹ́ pé wọ́n ti gbọ́kànlé bàbá, wọ́n ti fọkàn tán bàbá. Gbogbo àti bàbá bá pretend máa ń ṣe dáadáa sí bàbá, ń tàn wọ́n ni. Ìwà bàbá ò dáa.
Tí nǹkan mi ò bá sí ń bẹ̀.
Torí
Inú ilé ló yẹ kí bàbá channel gbogbo energy wọn sí.
Tẹ́lẹ̀ bá ń sọ, tẹ́lẹ̀ ń sọ, tẹ́lẹ̀ ń sọ.
Bàbá ní àwọn bá Anthony General yẹn gbé lọ ilé ẹjọ́ torí Ọlọ́run.
Tó dẹ̀ ń jọra wọn. Eléyìí ń sọ, eléyìí ń sọ, eléyìí ń sọ, dẹ̀ ń jọra wọn. Ìyẹn ni pé bàbá ò dá nìyẹn.
Àwọn kan dẹ̀ dùn wá ní bàbá ẹ má wọ́n rí, ẹ má dá wọn lóhùn, ẹ má dá wọn lóhùn.
Èyí tí mo rẹ̀ sọ níbẹ̀rẹ̀, ọlọ́mọdé kò ṣẹ́wọ́n bàbá lára wípé ọ̀rọ̀ tí Wùmí ti sọ tipẹ́tipẹ́ kó padà lọ ṣẹ́wọ́n bàbá lára pé tóun bá sọ ọ̀rọ̀ jáde lọ ẹ̀ mọ bàbá pé òun àwọn yóò lẹ́kọ̀ọ́ pa wọ́n.
Ó lè mọ bàbá yìí ni. Ẹ wá wo ibi táwọn èèyàn Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá mọ bàbá Mohbad, tẹ́ ẹ súnmọ́ wọn, because àwa ò súnmọ́ wọn mọ́.
Ṣé wọ́n wọ oko ní bàlájì? Àwọn oṣù mọ́ wọn mọ́.
Sísún tá a dẹ̀ súnmọ́ wọn mọ́, kò ń ṣe pé bóyá a sá fún wọn fúnra wa, àwọn náà sá fà wá. Ìtọ́ dẹ̀ sá látìgbà yẹn, lóòótọ́ wọn ti pè àwọn ní àmọ́ bínú, àwọn ìyá òde bínú, kálukú bínú, ṣùgbọ́n tá a jọ gbé dání ti yàtọ̀.
Ó ti yàtọ̀. Ẹ mọ̀jà pọ̀rọ̀ tán ra wa jẹ mọ́.
Ó ti yàtọ̀ pátápátá.
Báwí àkù bí àwí ọ̀run là ń lọ.
Ok, now sìn, ẹ jẹ́ ká sọ pé bó ṣe ń bú wa gbà yẹn, ká sọ pé àwa làdá. Ṣé Bukky Jesse lóòótọ́ dá sí?
Àbí?
Critical thinker lóòótọ́ dá mọ́? Àti tí bí tẹ́ ń bú wa kọ̀ǹfì àbí kílẹ̀ ń pè é, àwọn lóòótọ́ dá mọ́?
Bẹ́ẹ̀ni.
Àtàwọn yòókù tí wọ́n padà, àwọn lóòótọ́ dá mọ́?
Wọn àdá mọ́.
Àti kan tó wà ní Dublin yìí, àti ẹ̀ náà dey try o, àti tó wà ní Dublin yìí.
Àwọn náà ò dá mọ́.
Ẹ kí náà pa ẹ bá mi rántí àti Dublin yìí, Yèyé Kúdí.
Yèyé Kúdí, Alájì, Yèyé Kúdí náà ò dá mọ́.
Àwọn náà tó dá mọ́.
QH Radio ò dá mọ́.
Bosman ò dá mọ́, QH Radio ò dá mọ́, gbogbo èyí ò dá mọ́, àrífò ò dá mọ́, gbogbo àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ báyìí, kí ló kọ́ tí ọ̀rẹ́ Mohbad ò dá mọ́, ẹnìkan kò sá dá.
Prime Boy ò dá mọ́. Alájì, kí ló dé tí bàbá ń ṣe báyìí? Bàbá ti wáyé pé tí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀.
Tó, ẹ já gbé àwọn aráalé kí a padà sọ́dọ̀ wọn. Hello.
Ìtẹ̀síwájú, Alájì.
Ẹ kí ayé bọ̀bọ̀ náà, ẹ mọ́ tí kí èmi jẹ́ àbòsí náà la bá mi gbogbo kíkí náà.
Báwo ni bọ́dì ìṣára
Tara náà.
Láti jí pépé.
Ara ti ẹ̀ jí pépé pàtà yín gẹ́rì pé òun ti yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, àdúpẹ́ lọ́wọ́ náà.
Ọ̀rọ̀ ti yàtọ̀.
Ayé Ayé, mo kí yín o.
Bàbá. Bàbá, mo kí yín.
Ohun ayé bọ̀bọ̀ ti wálé. Ayé bọ̀bọ̀ fẹ́ jẹ àmàlà àti kùndí.
Ilé àná Ọlọ́run kì í ṣù, ẹ má fọ́.
Ẹ wo, ẹ ṣeun, ohun mi ti lọ sókè bẹ̀rẹ̀ ṣàdúrà pé ilẹ̀ ara náà kì í ṣú, àánú àdẹ̀ wá lónìí, ẹ ṣeun.
Àmì Jésù, àwọn ìyá Adéọlá.
So Aláàjì, ẹ jẹ́ kí n kí àwọn ìyá wa, kí n kí àwọn bàbá wa. Mo kí ìyá lọ́lé màmá, mo kí wọn, wọ́n kú ohun àná o. Ọgbọ́n, ìmọ̀ àti òye, Ọlọ́run máa bá mi fi fún wọn o.
Àmín.
Wọn ò ní ṣàárẹ̀, ẹ̀mí gígùn àtàlàfíà, wọn àdógún ẹ̀ fún wọn àti fún gbogbo àwọn ìyá wa pátápátá.
Àmín. Àmín.
Ìyá Táyé ṣe ni o, ìyá Búbaṣèlú ni o, ìyá Èkìtì ni o, sáàni ni o, ìyá lóde, grandma fin, great grandma, ó tẹ̀ tí pẹ́ta ti gbóhùn great grandma, ẹ̀gbọ́n Abdullahi, gbogbo ẹbí látòkèdélé àti àwọn tí mi ò rántí dárúkọ wọn, ẹ̀mí gígùn àtàlàfíà, Ọlọ́run á jogún ẹ̀ fún gbogbo wa.
Àmín.
Àní sáré o.
Àmín.
Gbogbo àwọn tí tọrọ bàbá Mohbad ti fàjà wa àtàwọn tó ń kálukú ti bára wọn, ẹ̀yà àpè ẹ̀kọ́ kálukú wọn padà bọ̀ nílé o.
Ẹ Aláàjì, ṣe rí i, mo tẹ̀ fẹ́ mo kọ́kọ́ sẹ̀ fẹ́ send voice note tẹ́tẹ̀lẹ̀ ní bọ̀, mo dúpẹ́ pé bínú ṣe rí lóbi ṣe ń yàn. By now, gbogbo wa ti ó yẹ kí gbogbo wa ti máa rí ibi tí ọ̀rọ̀ ń lọ. So kí everybody ká padà wálé, ká fi egun òtòlò tó ti wà nílẹ̀. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí kò tó jà lé lórí. Gbogbo wa à ń gbìyànjú láti wá ìdínkù tó pa ọmọ yìí ni. So but tábà náà ń wa náà, gbogbo à lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà. Bọ̀ bọ́rọ̀ ṣe wá rí bó ṣe rí yìí, mo believe pé gbogbo wa ti rí bó ṣe ń lọ. So advice náà ni pé kí gbogbo wa jọ ká padà wálé gẹ́gẹ́ bí one family.
Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́, Ọlọ́run á bá wa ṣe.
Ká gbà pé ara ọmọ ló ta oníkálukú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So mo dẹ̀ gbàládùra pé Ọlọ́run á fún gbogbo wa ṣe.
Àmín.
Agbọ̀rọ̀ Ọlọ́run. Now ká padà sí ọ̀rọ̀ tí Arífà sọ. Alhaji ṣe rí láti ilẹ̀ náà ni èmi ti máa ń sọ. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tí mo kọ́kọ́ ti fi gborúkọ lórí ìkànnì yìí, because àwa la wà lẹ́kọ̀ọ́. Kí ọ̀rọ̀ tó dé orí afẹ́fẹ́ púpọ̀ nínú ẹ̀, àwa ti máa kọ́kọ́ rí, àti máa kọ́kọ́ gbọ́. So reason tẹ́kítà bá sọ ń gbà mí, ó máa ń jẹ́ gbàǹkan gbì tó máa wọ̀ pé àbó máa rí bẹ́ẹ̀ ni àbí kílẹ̀ ni yìí ń sọ. Bọ̀dá máa wá tá máa wá bọ̀, bó ṣe máa padà rí náà nìyẹn. Ṣẹ́rí àtilẹ̀ lèmi tí wọ́n kẹ́ bàbá Mohbad, selective justice náà ń wá. Ẹ mọ̀ kí n máa ń sọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹnu yín lakọ́ ti gbọ́ selective justice.
Bẹ́ẹ̀ni, because ìgbà tó kọ́ máa give submission wọn, wọ́n kọ́kọ́ yọ àdúrà kó n picture pé ìgbà táwọn dénú lé yẹn tó pé àwọn táwọn dé bẹ́ẹ̀ ní after 9 lálẹ́, pé àwọn rí èrò close to 100, àwọn rí Wùmí, àwọn rí gbá, ṣùgbọ́n àwọn ò rí àdúrà. Mo wá jókòó, mo rò, mo ní àdúrà tẹ̀lé ẹ̀gbọ́n lọ sí show ni, wọ́n jọ padà wálé sí show ni, láti show ni. Ní tó bá lè mú àdúrà tí ò sínú ilé ńgbà tí Mohbad kú tẹ́ fi débẹ̀ yẹn, á jẹ́ pé nǹkan kan ló gbé kúrò nù ilé, àbẹ̀wọ̀n kankan ló gbé kó kúrò nù ilé kó bá má sínú picture yẹn. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní fún mi. Nígbà tó wá yá tí ẹnu bẹ̀rẹ̀ sí ní kun àdúrà, ṣé wọn kọ́ padà tún narrative yẹn sọ pé àdúrà wà nù ilé. So ibẹ̀ lèmi ti ń fura tí ọ̀rọ̀ Blessing náà ò jẹyọ, tí ó bá ń ṣe ìkan náà wọn old time friend wọn bí family friend ládùúgbò ló yẹ ká mọ̀ pé Blessing ló pè wọ́n. Ṣé gbogbo nǹkan ẹlú èmi papọ̀ pé máa yóò sùn ọ̀nà tó fún wa délẹ̀. Ẹ wá tún wá wo ìgbà tọ́rọ̀ tún ṣẹlẹ̀ tó tún wá sọ pé àrífà àrífà, ṣé kìí ṣe ọ̀bọ tó ń dirun yẹn? Lóòótọ́ mi ì fi bẹ́ẹ̀ mọ àjọṣepọ̀ tó wà láàrin wọn àti àrífà pọ̀ close tó bẹ́ẹ̀, but mo máa ń rí àrífà ní corona tí àrífà máa interview títí kan Sanshitu. Nígbà tí màá rífà tó fi ń close mọ́ Sanshitu tí ẹ̀dẹ̀ ń bá sọ̀rọ̀ nínú inquest, kò wá ẹ̀kẹ́ máa sọ pé àrífà àrífà, ṣé bọ̀bọ̀ tó máa ń dirun yẹn? Wọ́n sọ tó
Ọ̀rọ̀ corona, ọ̀rọ̀ corona lẹ́yìn máa ń sọ. Àlàrífà ní òun lòún máa bẹ su tí ẹ̀ ń tọ́jọ́ máa jẹ.
Òun náà ni mò ń sọ pé èmi ò mọ̀ pé àjọṣepọ̀ wọn close tó yẹn bí ó sì pàtàkì àrífà ń sọ yìí. Now wọ́n tún wá sọ, bàbá bá tún wá sọ pé inú gbogbo àwọn tó ń fight fún justice o, wọ́n ní Arífà àti Perkins ni wọ́n lóòjù.
Ah, àwọn ọ̀rọ̀ gbáǹkọ, àwọn ọ̀rọ̀ gbáǹkọ gbígbà nínú bàbá Mohbad tọ́bájọ́ Ìbàdàn sì wá ní àwọn Ìbàdàn bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn.
Ibẹ̀ ni mo ti bẹ̀ sí ní wò pé Àti bàbá tó kí bàbá yìí aláìmoore ni, because nítorí ọ̀rọ̀ ọmọ yín ni wọ́n fi ti Arífà mọ́lé close to a year, close to a year.
Mọ́lé.
Arífà àti Veron wọ́n fi tì wọ́n mọ́lé close to a year torí ọ̀rọ̀ ọmọ. Kì í ṣe torí, kò ṣe torí ọmọ tiẹ̀ o, kò ṣe torí àbúrò tiẹ̀ o, nítorí ọ̀rọ̀ ọmọ yín ni o. Ẹ wá wò kó tán fi ń sún wọn. Prime Boy tó gbé, Prime Boy àtọmọ yín childhood friend ni. Ẹ̀yin gan fúnra yín àti bàbá Prime Boy ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì. Ó dẹ̀ fi hàn pé Prime Boy tẹ̀lé wọn lọ ṣóò ni, kò tẹ̀lé wọn padà wálé. Ẹ̀ dẹ̀ fi ọjọ́ kan láyé yín ní platform yín kẹ́ fi embrace ọmọ yẹn àbí kẹ́ fi tọrọ àforíjì pé à Prime Boy o, má bínú, bọ́rọ̀ ṣe gbà wá o, Ọlọ́run á tú ẹ nínú o. Kò sí yẹn ń bẹ̀. Gbọ̀gbà tọrọ kan Zomo Zomo tí àti ẹ̀gbọ́n orúkọ ẹ̀ rí tí a rí nínú picture.
Láti gbà yẹ àtòrí mọ́dì sìn báyìí.
Bẹ́ẹ̀ ni, kò tó 2 hours tó dárúkọ Zomo, bàbá bẹ́ jáde ni pé ọmọ yẹn ò ṣọmọ burúkú o, ọmọ ọ̀rẹ́ òun ni o. Ṣé Prime Boy lọmọ ọ̀tá ẹ̀? Bí ẹ sọ kí bàbá yẹn, wọn ò ní òótọ́ ọ̀rọ̀ lẹ́nu, wọn ò wá justice from anywhere. Nǹkan wá ní royalty, because ó hàn gbogbo àgbà pé ọmọ yẹn kò ń ṣe ọmọ. Ẹ wá wo game tó ń play, Alájí o, game yẹn tuntun change o. Ṣẹ́yìn láti lẹ̀ bàbá ò wá justice because ó mọ̀ pé ikú tó pa Mohbad, ó so má dúró àlẹ́sẹ̀. I keep saying it, ó so má dúró àlẹ́sẹ̀. So kò dẹ̀ sábà ṣe máa wá justice yẹn tí àdúrà ò ní forí ko, wọn ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀.
Reason tó fi parọ́ fún wa pé àdúrà wọ́n gbé sáfà wọn, àwọn ò lẹ́sẹ̀ sàdúrà, ká máa lè mẹ́nu lọ sí ọ̀rọ̀ àdúrà yẹn. Now, wọ́n tún wá mọ̀ láti lẹ̀ pé Mohbad kọ́ ló ní Liam. Bàbá mọ̀, ìyá Mohbad mọ̀. So motive wọn láti lẹ̀ ni pé kí àwọn tarnish image Wùnmí, káwọn lè gba ọgbọ ogun Mohbad. But now, Wùnmí tí wọ́n yẹ kó yé wọn pé n tó wà lẹ́yìn o, if I must go down, your son will go down too. Ọ̀rọ̀ ti wá change. Ṣẹ́rí DNA yẹn náà máa padà ṣe o, but it will come out positive.
Positive.
Àwa wá ní positive. So arrangement tó wà nílẹ̀ láàrin gbogbo ẹbí wọn náà nìyẹn sì tí DNA bá wá positive, nítorùn ti tán lẹ̀. So tó bá ti announce ẹ pé à Mohbad ló lọ́mọ o, case close, oníkálukú àgbálẹ̀ ẹ̀ lọ. So ó wá kù sọ́wọ́ Wùnmí, bóyá Wùnmí wá ní plan B fún bàbá Mohbad lẹ́yìn ọ̀rẹ́ yín o. Ọwọ́ Ọlọ́run nìyẹn wà. Tèmi dẹ̀ believe pé Wùnmí tèmi mọ̀ àti Ìyábọ̀ Òjó tèmi mọ̀, ó máa padà gba plan B fún bàbá Mohbad is what I know. So kó bá máa ṣẹlẹ̀, òun ni gbogbo àgbáyé fi ń sí wọn gbẹ́rẹ́ pàkọ́ ní ìsìn. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n kúrò yẹn, Alhaji, mo lè sọ fún yín pé in 100% àwọn tó kóra sí tó jẹ́ blogger wọn, 85% wọn àti ọ̀dọ̀ injustice náà ti wá, àti ọ̀dọ̀ anti justice náà ti wá. Ordinary 5% nínú wọn ni wọ́n fi ọmọlúàbí ṣe. Ẹ̀ẹ́dẹ̀ ti rí reaction bàbá sí àwọn people yẹn náà. 85% nínú wọn, ọ̀dọ̀ anti justice náà ti wá. Nítorí ẹ̀ náà ṣe ń fún bàbá mọ́lẹ̀ tí bàbá òbí mọ́bi tó máa gbà mọ́. Á dẹ̀ sí bàbá ń gbẹ́rẹ́ pàkọ́. Ṣùgbọ́n in tó ti jẹ mọ́rọ̀ owó àti obìnrin kò yẹ kí bàbá think straight. Ok, tí arífọ́ bá parọ́ mọ́ bàbá pẹ̀lú kọ́tà adéfọ́ sálẹ̀ ni, ṣé àbúrò bàbá Mohbad tún parọ́ mọ́ ni? Tẹ́bá rántí woman tó ń sọ pé bàbá Mohbad kọ́ ọmọ lọ bá gbà tí Mohbad kò lé, woman yẹn ló jáde tó sọ̀rọ̀ yẹn o.
Ìyá pásítọ̀.
Ìyá pásítọ̀ kọ́.
Ìyá pásítọ̀ kò lọ sọ.
Ọ̀tọ̀ ni ìyá pásítọ̀, ọ̀tọ̀ tún ní àbúrò bàbá Mohbad tí bàbá Mohbad kọ́ ọmọ lọ bá nígbà tí ìyá Mohbad fún wọn lẹ̀ tó kúrò lé. So ẹnìkan tó wà tó jẹ́ àbúrò bàbá tó jó obìnrin, ìyá pásítọ̀, ẹ̀gbọ́n ló jẹ́ bàbá Mohbad.
Ẹ̀gbọ́n ni, bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n náà wọ̀n.
So ẹni tí bàbá Mohbad kọ́ ọmọ lọ fún gbà yẹn, táwọn ọmọ ń tibẹ̀ lọ sí school nígbà tí Mohbad tó kò lé, ẹni ẹ ti padà gbé voice note kan jáde pé Madam Rich Grace ó ń fọ́ bàbá lẹ́nu sàn-án pé àwọn aráàlú wọn náà jẹ́ kóun mọ̀ lọ́ tà òun lólobó pé woman tó máa ń ṣe TikTok yẹn, pé every Sunday ló máa ń wá láti Ìbàdàn.
Ìyẹn láti ẹ̀fẹ́ sọ ibi tá à ń lọ lábala kejì lórí ètò nìyẹn.
Sọ́dọ̀ bàbá Náà ṣé tí arífá bá tiẹ̀ wá ń parọ́, bàbá Mohbad ṣóun náà tún parọ́ ni? Wọ́n sọ débi pé wọn ò gbọ́dọ̀ fi ọmọ obìnrin tí bàbá Mohbad, pé wọ́n yàn dídú be careful lọ, pé àwọn dẹ̀ máa afraid pé tí bàbá padà lọ ní stroke lọ́jọ́ iwájú, tàwọn ló máa padà dà, pé wáyé tí wọ́n ṣe ìgbà tọ́mọ tó fẹ́ kéta fún tọ́nà ti gbẹ̀mí ẹ̀. Now, nǹkan tó wà nílẹ̀, kí ló jẹ́ ẹ̀ utilize ẹ̀ kẹ́ fi build future yín, tó fi jẹ́ pé obìnrin àti nǹkan afẹ́ ayé òun lẹ̀ ń kójọ kiri, lẹ̀ ń fowó ṣe kiri, lẹ̀ ń náwó lavishly? Now, ẹni wọ́n petition Attorney General of Lagos. Ṣé ẹ mọ̀ pé game plan ni, Alhaji? Báwo ni bàbá ṣe máa rówó sápò tó bá lọ petition Attorney General? Ṣèbó wọn ló máa sọ fún lọ́ọ̀yà, ok, tí lọ́ọ̀ máa sọ pé ok, mo fẹ́ kọ petition against Attorney General, ó máa ná mi ní 7 million. Ẹ̀kọ́ tẹ́lẹ̀ 2 million ló máa ná o tó máa fi kọ́ kínní yẹn o, wọ́n á pè 7 million. So lọ́ọ̀yà á gba 4 million, 3 million lọ́sọ̀rọ̀ bàbá Mohbad. Báwo ni fẹ́ kọ́ ṣe rówó? Ṣé tó bá competition sí red channel, ṣé owó máa jáde ni? Owó ò lè jáde náà. Bọ̀dé láti mọ̀ pé kọ́ọ̀ máa competition ọ̀nà 2 million times, failure ló máa gbà wá, bọ̀ owó máa jáde sápò tiwọn. Bí wọ́n ṣe ń ṣèlú Nàìjíríà, àìdí náà làwọn náà ti yá yẹn lọ́fín ń darí justice for Mohbad. So wọ́n á gbé alternative wá fún wa, wọ́n á bọ́yẹ ń ṣe ní, Aláàjì. So kí everybody lọ mọ̀ ní ìsìn, bàbá Mohbad títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò wá ikú tó pa ọmọ ẹ o. Ó kàn fi justice bójú ni. Justice kan náà ń wá, royalty lọ́jọ́ kò tì bọ́rọ̀ ogun ṣe máa tètè tẹ̀ wọ́n lọ́wọ́, òun náà ń wá. Tẹ bá nǹkan méjì ló mú bàbá lọ sí hospital.
Voice note Arifa play àtọ̀rọ̀ sí Very Dark Man sọ pé kí l'assurance pé royalty tó ń tẹnu mọ́ yìí á jáde fún 100%, pé Mohbad ò serve 3 years ẹ̀ pé lọ́dọ̀ Naira Marley, pé condition wà ní royalty yẹn. Nǹkan méjì yẹn ló lẹ́gbẹ̀ẹ́ bàlá hospital, kò ṣe nǹkan méjì, ọ̀rọ̀ Arífà àtọ̀rọ̀ tí VDM sọ ló yẹ kí gbẹ̀ngbọ́n lọ́gbọ̀n bàbá pé ah. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun.
So ẹ má yẹ ká gbé alọ́pọ̀ gbóná. Nǹkan tá a kọ́ máa ti gbé ẹ ká máa tẹnu mọ́, a fẹ́ mọ nǹkan tó pọ̀ mọ́ ẹnu lé a ní kankan ṣe pẹ̀lú DNA. It's not of our concern. Kí everybody tẹ bá dẹ̀ rí gbogbo platform tí wọ́n bá ń tẹnu mọ́ pé wọ́n fẹ́ mọ nǹkan tó pọ̀ mọ́ yìí, gbogbo platform yẹn ni bàbá máa bá jà. Kò sẹ́ni tó glamour lórí ikú tó pọ̀ mọ́ ẹnu lé tí bàbá bá sọ̀rẹ̀. Same thing ọ̀dọ̀ wọn olórí ẹbí.
Ọjọ́ táwọn ẹ̀ bá ti ń sọ̀rọ̀ ẹni tó pa bàbá ò kì í dúpẹ́ lọ́wọ́ ẹ, wọ́n àti ẹ̀ kì í kí ẹni rárá.
Same thing ọ̀dọ̀ wa.
Ẹ wà àwọn ìtọ́ lọ́sùn tẹ́ lọ́sùn yẹ̀pẹ̀ l'Ábújá kankan.
Wọn ní kí o.
L'Àbújá.
Bàbá ò ní àwọn ò ní wọ́dọ̀ àwọn yẹn.
Sórí wọn rò, sórí tí wọn rò láti bí síbẹ̀ yẹn.
Bàbá Mohbad wẹ́ ẹ̀kọ́ ilé ayé tó ń lọ náà ní ṣá, oríṣiríṣi ló wà lé ayé.
So bó ṣe jẹ́ ní Aláàjì. So ẹ kí n fi platform lẹ̀kọ́ ìyá náà pè wọlé.
Ẹ ṣé
Ẹ ṣé gan.
Alhaji, petition tí wọ́n kọ sí Àrífà tí iṣẹ́ kìíní tí iṣẹ́ kejì ló ya èmi lẹ́nu jù. Bàbá ilẹ̀ ní kí lọ́la yín kó petition Àrífà, ṣùgbọ́n àwọn èdè wà nù ilé yẹn ńgbà tó mọ yín kú, wọ́n dẹ̀ rìn freely láti 2 years ago now. Wọ́n lọ, wọ́n ń bọ̀ freely bẹ́ẹ̀ pé àdíjọba nílùú. Ọmọ yín àdúrà náà dẹ̀ wà ń bẹ́ẹ̀.
Kí lẹ wí?
Yóò kún o, ọ̀rá o, ìpẹ̀lẹ́ o.
Èwo ló ń kún, èwo ló ń rọ, Aláàjì?
Ta ló kú, ta ló rọ, ta ní kíní kò yé mi mọ́ ẹni rọra
Ẹ̀yin lẹ́mẹni tó ń kú, ẹ̀yin lẹ́mẹni tẹ̀, ẹ̀yin lẹ́mẹni tó kú, ẹ̀yin lẹ́mẹni tẹ̀ ń rọ̀.
Ebe ilẹ̀ ẹni ká rọra.
Àtọjọ́ náà tí mo tẹ̀ tí wá ń kí yín náà ní èdè yín náà, kò yẹ kẹ́ ti mọ̀ pé ṣe ni mò ń kí yín.
Ẹ̀yin ò gbé kìtì ní òjì àmọ́ àwa gbọ́dọ̀ yín lọ.
Torí kò sígbà tí n bá pè wọlé báyìí, èdè mi ni mo fi ń kí yín.
Ẹ gbọ́ dáadáa ni.
Mo ní ẹ pẹ̀lẹ́ o.
Ẹ gbọ́ dáadáa ni.
Mo ní ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn o, ẹ rọra o.
Iye Èkìtì ẹ gbọ́ Èkìtì ní òjì, àwa la gbọ́, ẹ̀yin ò gbọ́.
Báwo ni?
Fake ẹ̀ lẹ́yìn máa ń sọ.
Ẹ̀yin náà ẹ ṣe ń sọ pé ta ló kú, ta lẹ́kún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé.
Nígbà tẹ lókun máa rò pé òkun ò sí ń bì.
Òkun àtọ̀sà nì. Kò sí ìlú tí ò gbà kọjá.
Lóòótọ́.
Kò sí ìlú bí tó òkun àtọ̀sà ò gbà kọjá.
Àwọn wọlé tó á ní kẹ́ họra.
Ẹ̀yin ní ẹ̀yin àtàwọn ọmọ yín, mo ní kẹ́kẹ́ ẹ ní kúrú nà tẹ̀ ń họra.
Mọ̀mọ́ Èkìtì.
Èmi nìyẹn o, Mọ́rẹ́mí, kí gbogbo ilé o.
Gbogbo ilé kí Mọ́remí o.
Kí gbogbo ilé o. Mo kí gbogbo ilé pápátá o. Mo kí ìyá wa Bíbíọ́lì màmá, mo dẹ̀ kí ìyá wa Táyé ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo kí Aláàjì, mo kí Àyébọ̀bọ̀.
Ẹ ṣeun mà.
Mo wá kí Aláàjì kejì ẹ̀ yányán tù.
Ọ̀túnba.
Ẹ yo, mo kí Jagun, mo kí ayé kò tán, mo kí ìyá wa
Yèyé Àtayé ṣe.
Ìyá wa Plan B.
Ọ̀gá,
Ìyá wa Plan B, mo kí yèyé Àtayé ṣe.
Ìyálóde.
Ìyálóde, mo kí wọn, mo kí gbogbo àwọn aláàjì tó wà ń bẹ̀. Mo dẹ̀ kí ìyá àwọn boys, mo kí ìyá Mo kí ìyá àfín, mo dẹ̀ kí ìyá wa tó bá wa pàrọwà sí àwọn tán ti lọ lánàá yẹn, mo tún kí wọn torí mi
Àti mọ́jì náà. Senior prophetess Mama J.
Mo kí gbogbo yín o, ẹ̀yin tí mi bá dárúkọ, ẹ jọ̀ọ́ ẹ foríjì mí o.
Mọ́remí Àjànsòrò.
Èmi nìyẹn o. Ẹ jọ̀ọ́, orin wo la fẹ́ kọ sí gbẹ̀du bàbá Mohbad gan báyìí?
Orí tó bá máa yé wọn.
Ṣé eléyìí tó ń ṣe yìí gan kò ti ju kánlẹ̀ ìdàrọ́ gan? Eléyìí tá máa ju bàbá Mohbad gan àjòkúta báyìí, ìdàrọ́ náà máa ju.
But Ìyá Èkìtì, ẹ jẹ́ ká wo kínní, ṣé nǹkan kan wà tí bàbá Mohbad lè ṣe báyìí tí ó lè mú àtúnṣe wá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Ẹ ó wà bẹ̀tì kò ní lè ṣe nì bẹ̀tì. Nǹkan tèmi kan rò lọ́rọ̀ ẹni pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bá a báyìí, mi rò pé ojú lásán ni ó dàbí pé èdì ni èdì kó máa ṣiṣẹ́ ṣiṣẹ́. Ṣé ẹ mọ̀ pé àwọn tí Wùmí náà ò ní dúró? Ókè, ìyá Wùmí tó dákẹ́ tó parọ̀rọ̀ báyìí, ṣé àmọ́ tó ń pa lábẹ́?
Àbí bàbá Wùmí tí ò sọ̀rọ̀? Ṣé àmọ́ nǹkan tẹ́ gbogbo wọn ń ṣe lábẹ́ bọ́n ṣe ń bọ́ ọmọ wọn sáré káàkiri? Ìyá Mohbad lóyún olórí burúkú, àbúrò olòṣì ní tiẹ̀. Àwọn ló sílẹ̀kùn lé wọn sílẹ̀ tí gán wá gbé wọn lọ́mọ, tàṣà wọlé wá gbé wọn lọ́mọ. Bẹ̀tì ìyá Wùmí àti bàbá Wùmí, wọ́n ràgàbọ̀ ọmọ wọn ní bọ́n ṣe sọ̀rọ̀ yẹn. Wọ́n ní nǹkan bẹ́ẹ̀ lẹ́yìn lẹ́yìn máa dómi nìṣó. Òun ni mo ṣe sọ pé ọ̀rọ̀ bàbá Mohbad, mi rò pé ogun lásán ni, torí kò sẹ́ni tó díndín ọmọ lè kú mọ́. Bí òkan tẹ̀ kì í sọmọ ológo, kò sọmọ tí ò kì í sọmọ ológo. Ẹni tó kàwé tó ń ṣe tíṣà, ọmọ ológo náà ni. Ẹni tó ń tajà ní ṣọ́ọ̀bù, ọmọ ológo ni. Kò sẹ́ni, mi rò pé lẹ́ni tó yẹ kọ́ ọmọ kan sọ dànù mọ́, kó dẹ̀ máa ṣe filanka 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 bí eléyìí kiri. Gbogbo àwọn tó dẹ̀ ní wọ́n fẹ́ bá wá justice fún ọmọ ẹ̀, kó dẹ̀ máa fi ibi sán fún wọn bí eléyìí, kó dẹ̀ máa kúra, kó máa kúra dànù gbú káàkiri, kó má kàn mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Kí gbogbo èèyàn tẹ̀sẹ̀ bí tẹ̀yàn bá tẹ̀dẹ̀ tẹ̀ tí ò bá mọ̀ nǹkan tó dáa, tẹ̀yàn tí gbogbo àgbáyé dẹ̀ ń sọ fún, tí ò kì í ṣe èèyàn kan, èèyàn kan, èèyàn méje, èèyàn mẹ́ta, tí ò kì í ṣe èèyàn 100. Àwọn tó bá jà lórí ọ̀rọ̀ yìí ti pọ̀. Ẹ̀tẹ̀ dárúkọ Tẹ́ni ọmọ ológo pẹ̀lú ẹ̀. Tẹ́ni ọmọ ológo gan ni number one.
Adarúkọ ẹ̀, adarúkọ ẹ̀.
Òun ni number one. Ṣé mọ̀ pé ẹni Tẹ́ni ọmọ ológo àti Bukky Jesse, àgùn kan náà jọ wà. Ṣe náà mú bàbá Mohbad, ṣe ní Tẹ́ni ọmọ ológo ó mú bàbá Mohbad, gbogbo àṣírí kọ̀kọ̀ ẹ̀ ló mọ̀, tó tún jáde tó ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́. Èpè ló dìídì iṣẹ́ fún Tẹ́ni ọmọ ológo, èpè. Ókè, gbogbo nǹkan tí Tẹ́ni ọmọ ológo sọ báyìí, ṣé kò ṣe mọ́ lára? Ẹnu Tẹ́ni ọmọ ológo ni mo ti kọ́kọ́ gbọ́ láyè pé wọ́n fobìnrin set bàbá Mohbad, pé gbogbo ìṣe tó ṣe ń bóbìnrin sùn náà, ya fọ́tò ẹ̀ tó wà lọ́wọ́ àwọn tíríkù ti kà ẹ̀ tó ń kó káàkiri, pé òun ibi tá bá ti wá darí ẹ̀ sí, pé ibẹ̀ ló ń lọ, pé òun ò jẹ́ kí bàbá lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ǹjẹ́ ṣé ó ṣe báyìí àbí kò ṣe?
Ó ń ṣe o, ó ń ṣe.
Ẹ́ ṣé òbò dídó gan ló kàn tẹ̀sí yẹ kó kàn lọ́rọ̀ bàbá Mohbad? Àmọ́ pé téèyàn bá ti kú nílẹ̀ Yorùbá, bó ṣọkọ ló kú, bó ṣe ìyàwó ló kú, àmọ́ pé lẹ́yìn ọjọ́ 7, obìnrin náà kọ́kọ́ gbé ká ọkùnrin yẹn mọ́lé, àti obìnrin náà, ọkùnrin náà gbé ká ọkùnrin nìkan ní o, torí àwọn áníkẹ̀rù má bá bẹ̀tẹ̀.
Àbí o.
Obìnrin náà míì ṣe bẹ́ẹ̀ o. Bẹ̀tẹ̀ obìnrin tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ dọ́kàndọ́kàn, odindi ọdún 2, aṣọ dúdú ló máa máa wọ̀ kiri, tó jẹ́ pé kò ní lókùnrin míì, tó jẹ́ pé ọmọ ẹ̀ ló máa dojú kọ. Bẹ̀tẹ̀ ẹ̀yin ọkùnrin lẹ́yìn ọ̀dájú, ẹ̀yin lẹ tètè ń lóbìnrin tẹ́ ẹ sọ pé ẹ lè máa fẹ́ pọ̀n wọ́ọ́rú kiri, pé ṣé ká lọ máa fẹ́ pọ̀n dáná oúnjẹ ní kìsìn ni. Ọkùnrin tó bá ní sùúrù ló lè ní sùúrù ọdún kan. Lẹ́yìn ìgbà tí ìyàwó ẹ bá kú, ó máa ní ìyàwó míì ni. Ẹ kí ló dé? Kí ló ń gbó bàbá Mohbad? Kí ló ń gbó lára ná? Ẹ dẹ̀ sọ pé ikú ọmọ yín dùn yín, ikú ọmọ yín dùn yín, ẹ lè mára dúró. Àmọ́ pé ẹ̀yin ọkùnrin náà, ẹ lè mára dúró, torí lẹ́yìn oṣù 3 lẹ́ sọ pé ó wú sábẹ́ yín, ó wú sórí yín, ó wú sábẹ́ yín kiri pé pàbẹ́ ń ro yín. Bẹ́ẹ̀ tí kò yẹ ká ṣe láṣẹ hàn náà. Kò yẹ kí bàbá Mohbad ṣe láṣẹ hàn débi tí gbogbo èèyàn ti ń gbé, tó ti ń gbà bí gbá ọtí káàkiri. Ẹ wo nǹkan tàbúrò ara yín fẹnu ẹ̀ sọ fún yín. Ṣé wọ́n á sọ pé kò rí yín dáadáa ni? Táwa gbòbò wèrè ká yín mọ́lé, tẹ̀yìn náà ń dòbò, tẹ̀ ń dòbò wèrè kiri ilé.
Àbí.
Tẹ̀ ń gbóúnjẹ orí burúkú kiri láì ṣe pé ẹ̀ níyàwó sílé. Ìyàwó tó wà ń lé ẹ̀, wọ́n ròyìn bó ṣe ń febi pa ọmọbìnrin yẹn àtàwọn ọmọ tó bí fún. Àwọn ọmọbìnrin yẹn, orí TikTok náná tí wọ́n á tọrọ owó. Mo ti sọ̀rọ̀ ó dẹ́lẹ̀ kejì tí mo máa sọ. Ẹ̀dẹ̀ ń kówó ṣòṣì káàkiri, ẹ̀dẹ̀ fojú ẹ fowó tọ́ àwọn ọmọ tó kù fún yín lọ́la nìyẹn. Ẹ̀dẹ̀ fowó tọ́jú wọn. Owó tẹ̀ kó fà lé káàkiri, àwọn àlè tẹ̀ lè jèrè ẹ̀, tán lè padà bímọ fún yín mọ́. Eléyìí tá tó wá máa fògùn gbowó lọ́wọ́ yín nínú ẹ̀ báyìí, tá sọ pé ẹ tá máa kó tọ̀rọ̀ báìbù tó jẹ́ pọ̀tọ̀ nìkan tó ń ṣe lábẹ́, ó wà ń bẹ̀. Eléyìí tá máa fògùn sórí ahọ́n bá yín sọ̀rọ̀, eléyìí tá lè tìró wá bá yín, ó wà ń bẹ̀.
Ẹ dẹ̀ pera yín ní pásítọ̀, ẹ àtùpà níyẹn, ẹ dẹ̀ rí di ara yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí di ara yín, wọ́n dẹ̀ pè ní sákìyèsí rọ́nà ni. Ṣe lẹ́ka gidi borí gífàmù Emeka. Mo ti sá o, ọlọ́mọ jẹ́ kó ṣe ibi tí bàbá Mohbad gbà wá ló máa gbà lọ.
Ah.
Ok, àrífà tó wá sọ̀rọ̀ nísìn, torí èmi ò kàn tẹ̀ mọ́ gbogbo ọ̀rọ̀ wọn, gbogbo ẹ ti dàrú mọ́ra wọn.
Àbí.
Ẹ̀ṣẹ̀ bí àrífà náà ló sọ pé kí bàbá máa sáyìn petition tẹ́ táwọn critical thinker tán petition àwọn tán korúkọ, ṣèbí wọn lárífà ló ní kí bàbá máa dá wọn lóhùn.
Ah. Ṣé ń gbàlájì?
Ẹ́.
Lásìkò gbàtàjọ ń ṣe.
Ní báyìí báyìí báyìí, ilé tó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ yìí, àwọn orúkọ táwọn critical thinker tán kan tán ni wọ́n fẹ́ petition pé kán lọ kó wọn. Àrífà iná ló sọ pé kí bàbá máa sáyìn, pé kó má dá wọn lóhùn. Ẹ́ torí àtẹ àmọ́ orin tá a fẹ́ kọ sí gbẹ̀dú gbogbo wọn àmọ́.
Anyway, gbogbo ẹ̀ àrífà kọ́ ló bímọ ní tiẹ̀, ọ̀rọ̀ bàbá ọmọ yìí gan-an ní kókó.
Àbí o, àbí tó bá jẹ́ pé orí bàbá gan pé gan, ṣé ó yẹ kẹ́nì kọ̀ọ̀kan tẹ̀lé máa tì í gbọ̀ngbọ̀n?
Àbí?
Kán máa tì í gbọ̀ngbọ̀n lórí ọmọ tó bá dẹ̀ máa sọ̀rọ̀, á lọ́mọ òun ni, á lòun ní bàbá Mohbad. Àmọ́ bí tẹ́ wá ṣe bàbá Mohbad dé báyìí, ogún tẹ̀dẹ̀ ń lépa gan, ogún gan lọ́n kó jẹ́ kẹ́ jèrè ogún ni.
Ah.
Torí ọ̀tọ̀ ní kán kó fún yín, kán tún lépa yín, kán gbẹ̀mí wọn dànù lórí ẹ̀.
Lára àwọn géèmù tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àmàdé ìtọ́jọ́ ní underground báyìí, wọ́n lérò pé bàbá ẹ̀yin ẹgbà 80% káwa mú 20.
Àbí?
Kí lèyìn mọ̀ tí ó ṣẹlẹ̀ lẹ́yìn tó bá fún wọn ní 80 yẹn?
Tó bá kàn jẹ́ pé wọ́n ní ṣàkátà là ń bẹ́ tán, tí tọ́ bá ti yí láàyè jù, ó ti da ti akó arápá. Tó bá jẹ́ pé ẹ sọ pé kì í ṣe nílẹ̀ lọmọ tí ń gogún bàbá, tí bàbá tí ń gogún ọmọ.
Ah.
Of course, kò tẹ a ti mọ̀ pé lọ́nà kan náà ẹni bá ti ṣe nídìí pẹpẹ ló ń jẹ nídìí pẹpẹ.
Ló ń jẹ nídìí pẹpẹ, bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ tẹ̀sí jẹ́ kán rí justice fọ́mọ yín náà. Ẹ kì í sọ̀rọ̀ nípa ogún lẹ máa kọ̀ dí sí, ẹ jẹ́ ká rí justice fún. Mo ti sọ̀rọ̀ kan bóyá ọ̀sẹ̀ tó kọjá, mo ní tí bàbá Mohbad bá gbọ̀rọ̀ ẹ̀ gba ti ọ̀nà tó tọ́, mo ní kò yẹ kí ẹrù Mohbad kó lọ sí ibi tí ò tọ́. Bẹ́ẹ̀ ni, òun ló sì ṣe jìyà lórí ọmọ ẹ̀ náà. Sórí Wùmí ìgbà yẹn ni, ṣé ọmọ tí Wùmí bí gan, kí ni assurance pé Mohbad ló ní? Ṣé Mohbad gan ò mọ̀ pé kì í ṣòun lòún lọ ọmọ ìgbà tó wà láyé ni? Ṣèbí ó ní nǹkan tí Wùmí tó fi kí Mohbad mọ́lẹ̀ tí ò jẹ́ kọ́mọ yẹn sọ̀rọ̀ síta. Orí pé ó nà á pé wọ́n á ba career ẹ̀ jẹ́, tọ́dẹ̀ ní ìyàwó lórí kan ti ba career ọkọ ẹ̀ jẹ́, torúkọ ògbérímọ̀dé nídèní, òun ló fi kí Mohbad mọ́lẹ̀ tí ò jẹ́ kí Mohbad sọ̀rọ̀. Ṣé àwọn family á sọ pé wọ́n mọ̀ pé kì í ṣe òun ló ní Liam ni? Ṣèbí wọ́n ní wọ́n ti lọ ṣe DNA test ọmọ yìí ní Dubai. Ẹ́ ọmọ yẹn dẹ̀ ká sára bẹ́ẹ̀. Ṣé bàbá sọ pé bàbá náà mọ̀ pé kì í ṣe Mohbad? Òun tó ń jà pé wọ́n fẹ́ ṣe DNA test ọmọ, ó ti mọ̀ pé kì í ṣe ọmọ òun ló ní Mohbad bẹ́ẹ̀, kó wá gbégbá tọ̀nà tààrà tó jẹ́ pé wọn ò ní fi gbé ẹbulé lọ́wọ́ lókù. Tó bá fẹnu sọ́nì sí pé kì í ṣe Mohbad ló lọ́mọ, ayé ò lè believe, torí ó ti mọ̀, ọmọ ẹ ti sọ fún tẹ́lẹ̀ pé kì í ṣe òun ló lọ́mọ, pé nǹkan báyìí báyìí ló jẹ́ kó ń ká sára tóun ò ṣe lé òun pẹ̀lú ìyá ẹ̀ jáde nílé. Bàbá ẹ̀ mọ̀, ìyá ẹ̀ mọ̀, ṣùgbọ́n tó bá ń sọ jáde lẹ́nu pé kì í ṣe òun ló ọmọ òun ló lọ́mọ, wọn ò lè believe. Ìdí DNA yẹn náà ti lè mọ̀. Ṣùgbọ́n kí bàbá kó shine your face ẹ̀, kọ́ máa gbọ́ṣẹ́ ebule lọ́wọ́, kọ́ máa tó sọdá pààrọ̀ mọ́ lọ́wọ́ bíi ti ilé tán lọ ṣe lọ́nà méjèèjì. Àbí kò yé yín?
Ó yé wa.
Tó bá tẹ̀ láṣìírí tó ṣe sọ̀dọ̀, tó bá láṣìírí tó ṣe sọ̀dọ̀ ẹ, kí lorúkọ ẹ̀, ìgbà tó jọdún fún wọn nìyẹn.
Àrífà.
Àrífá, ìgbà tó jọdún fún wọn nìyẹn.
Torí
Bàbá Mohbad nìkan òní kó ronú sọ̀rọ̀ ara ẹ̀.
Ẹ tó lọ ọmọ gangan ní.
Ọjọ́ táláyé ti dáyé lè yàn méjì ti jọ ń sọ̀rọ̀ tán, ti jọ ń fàṣírí wọn ra wọn. Bẹ́ẹ̀ tí bàbá Mohbad nìkan ni kó torí ẹ̀ pé orí ẹ̀ tí ò pé, Torí ẹ̀ ò straight, òun lóríṣiríṣi ẹ̀gbín ṣe ń taba lára ẹ̀. Òun fúnra ẹ̀ ló dẹ̀ fọwọ́ ara ẹ̀ fà á. Tó bá jẹ́ pé gbogbo àwọn tó ṣùgbà ẹ̀ tó bá dá sọ̀rọ̀ ọmọ ẹ̀ ni, tó jẹ́ pé ó gbé wọn mọ́ra, ó kí wọn, ó kí wọn, ó gẹ̀ wọ́n ni, gbogbo orí burúkú nǹkan tó ń dé bá wọn kò ní dé bá náà. Ṣe bí àìmọ́re àìkàsí kó gbà wọ́n tó bá ẹ wo ọ̀rọ̀ tó sọ sí wa, tó bá jẹ́ pẹ́ lòmíì níṣẹ́ àti nídẹ̀ ilẹ̀ yẹn látọjọ́ tó ti pẹ́ ni. Ẹ kìdẹ́ ṣe gbogbo ara èèyàn ló gbà bí tiwa.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe gbogbo ara èèyàn, kì í ṣe gbogbo ajá lára ẹ lè gbà kéégún wọlé kó má gbóná. Bẹ̀tà ibi tá a ti máa bíyamọ gidi nìyẹn. Abiyamọ gidi ni wá ní QH Radio.
Bẹ́ẹ̀ni.
Pé aṣàfẹ́mọ ikú tó pa ọmọ yìí.
Bẹ́ẹ̀ni.
Dandan pa àfẹ́mọ ikú tó pa ọmọ yìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run dẹ̀ máa fún wa rí.
Àmín.
Mo sọ bá àwọn èèyàn bọ̀ jẹ́ kárí justice fún ọmọ yìí, Ọlọ́run máa ṣèdájọ́.
Amari justice.
Ọlọ́run máa ṣèdájọ́.
Àmín.
Láàárín gbogbo wọn, Ọlọ́run dẹ̀ máa fojú wọn hàn.
Àmín.
Ẹ máa bètò bọ̀.
Ẹ ṣeun. Ọmọ rèmí.
Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan
Gbogbo lè ń kí yín, gbogbo lè ń kí yín.
Èmi nìyẹn ò, ẹ ṣé.
Ah, ah. Alhaji, ǹjẹ́ tá bá dé kábìrà léèrè, kí ló dé tí ọdún 2 ti kọjá lọ bá a ṣe máa ń sọ báyìí? Bàbá ò fọjọ́ kan ronú àwọn tó wà lólé ńgbà tí Mohbad kú.
Àló.
Pé kí la tiẹ̀ lè ṣe fáwọn tó wà lólé ńgbà tí Mohbad kú.
Hello?
Ẹ màmá káàsán.
Good afternoon.
Ah, ah.
Juma. Good afternoon, family.
Ai, àti mọ̀jìnà bó lọ sàn yóò ṣe rí o.
I will make you fast.
Ẹ fásitì ẹ̀kọ́, ọ̀rọ̀ fásitì ẹ̀kọ́, kódà kẹ́ ẹ pẹ́ kẹ́ ẹ yá ẹ mọ̀ fásitì.
Oh my God, no.
Bó lọ sàn yìí ṣe fẹ́ rí báyìí.
Oh my God. Oh.
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ fàtẹ́gùn Yorùbá tó jókòó. Ṣé ẹ rí i pé mọ́mì wa láti UK wọ́n kì í lọ́jọ́ yẹn?
Yes, thank you, ma. Thank you, everyone.
Ẹ ní wọ́n ṣeun.
Ẹ ma o.
Ẹ ṣeun o. Tó àti mọ̀dé àwa nìyẹn.
Ẹ káàsán gbogbo ilé.
Àwa nìyẹn o.
Ẹ má jẹ́ kó tó dàrú, ẹ jẹ́ àtò bá a ṣe tò lọ́jọ́ yẹn náà, à ń gbádùn yín.
Yes, sir.
Ọ̀ya.
Okay, sir. And mo mi tẹ̀ kọ àwọn points tí mo fẹ́ make, mo kọ wọ́n sílẹ̀.
Ó tiẹ̀ ti dáa. Ó ti dáa, ọ̀ya.
Okay.
Ẹ̀jẹ̀ àsọkó.
First, Àkọ́kọ́ ní pé bàbá Mohbad, kò yẹ kí bàbá yẹn pe ara wọn ní pastor because fake pastor ni wọ́n.
Irọ́. Àgbádùn yín.
Tí bàbá yẹn bá pe ara wọn ní pastor again, kí thunder ara kó sán pa wọ́n because wọn kì í ṣe pastor gidi. That's number one.
Ok.
Number two, Blessing, ó sọ pé òun ẹ̀gbọ́n Mohbad. Kò yẹ tó bá pe àwọn èèyàn ní ẹ̀gbọ́n, kò yẹ kó jáde ní pé ẹ̀gbọ́n lòun because fool ni a máa pè.
Ẹ̀gbọ́n lòun.
Àti ó sọ pé ọkọ òun sọ pé kóun má dá sí situation tó ń ṣẹlẹ̀. Ọkọ ẹ̀ máa ṣe kó ta ní ọkọ ẹ̀ tó máa ṣe kó má dá sí family matter ẹ̀ because that's your blood brother ẹni wọ́n dẹ̀ pa, ó dẹ̀ mọ̀ pé they do something tó dẹ̀ ti help ẹ̀, tó tún help family tiẹ̀ gan tó ní right now. Wọ́n wá ṣe kó má dá sí, òwò náà wá dá sí. Gbàmí ń pé yẹn mí pé òun ṣe òun wà lọ́yọ̀ sí bọ́dẹ̀, owó ọwọ́ ẹ̀ àti nǹkan tó ń fún gbogbo yín ni ẹ kí ẹ̀ fún. So kò yẹ kí o máa pè rẹ̀ ní ẹ̀gbọ́n Mohbad. And Wunmi, big liar ni, ó sì lè parọ́ jù. Gbogbo nǹkan tó máa ń sọ, ó máa sọ one thing, á tún change it to something else. It's like girl yẹn kò wà trustworthy. Pẹ̀lú gbogbo ìranù tó ń ṣe, wá sọ pé Mohbad ló this virgin yẹn. Like, no, I don't need to fẹ́ gbọ́ nonsense yẹn. Ó lè bàbá Mohbad yẹn, bá bàbá yẹn ṣe wà, like tí mo ṣe sọ last time, ó lè bàbá yẹn wà contented, ó lè ungrateful, bàbá yẹn wà manipulative, narcissist, àwọn animal ni bàbá yẹn, animal ni. But tí bàbá yẹn bá ń ṣe animal, bàbá ò ní máa do all this stuff tí bàbá yẹn ń ṣe. That's the reason why, honestly, mo mi gan mi donate. I didn't donate to him. I don't know why. I wanted to do it before, but I didn't. Mi padà donate fún bàbá yẹn. Mi mọ why, but I didn't do it. Gbogbo energy tí bàbá yẹn channel sí àwa àtàwa justice to help him àtàwọn family, Bàbá yẹn, ó yẹ kó donate gbogbo, ó yẹ kó channel energy yẹn sí àwọn family Wùmí nígbà tí ó sọ pé òun tough, òun angry man, òun tough man. Why tí kò ṣe lo gbogbo energy yẹn sórí àwọn family Wùmí when there was, oh my God, okay, let me when.